Ó dé, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún dídé sáàrin wa ní ọ̀tún lónìí, nítorí ọ̀rọ̀ ayé mi, láti ṣàṣepẹ́ nínú ayé mi, láti dá gbogbo kólọ mi padà fún mi, láti lọ bọ́ mi pàṣẹ nínú ògo. Olúwa, gba ọpẹ́ àti àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún dídé rẹ sáàrin wa tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìní láti lọ mú mi pàṣẹ nínú ògo, àìní láti lọ mú mi jọba nínú ògo, àìlókèlókè níbi tí wọ́n ti ní kò ti gbé sáàyè ní ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ. Àtòbíṣe bọ́bọ̀ mọ̀ ṣe o, alágbá ọmọ ṣe o, mo yìí ọwọ́ àní fún dídé rẹ sáàrin wa, àní fún ẹgbẹ́ tí wọ́n sọ̀kalẹ̀ sáàrin wa, àní fún lẹ́mọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ sáàrin wa, àní láti lọ́ fàyè gbà mí láti àkókò yọ, àní láti mọ ṣe rere, àní láti mọ gbogbo tí ṣe kọ́ padà fún kọ́bátà láì pọ̀ kan, àní láti sọ bí dáa gbádùn láti mọ gbàgbó ṣe ìpínlẹ̀ àti ẹ̀kọ́ padà ìjọba àní ìbò tó mi ò tún ṣe já dúró mọ́, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ ṣe rere. Ògo, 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 ìyọ́ láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyà àtògo ní forúkọ rẹ, ẹrù ńlá, ẹrù jẹjẹ, èmi mọ̀ sọ̀rọ̀ àgbà ọpẹ́. Olúwa gba yìí gbogbo orúkọ rẹ, mo yàn lógo àti sèmi ó sì mọ èyí mọ̀ ṣe fún àti pé àti mọ̀ ṣe láyé mi ọjọ́ titun ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Jeremiah 29, ìyẹn orí 29, a kà ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 6. Jeremiah 29:4 dé 6. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì wí fún gbogbo àwọn tí a kó ní ìgbèkùn lọ, tí èmi mú kí a kó lọ láti Jerusalem sí Bábélì. Ẹ kọ́ ilé kí ẹ sì máa gbé inú rẹ̀. Ẹ gbin ọgbà kí ẹ sì máa jẹ èso wọn. Ẹ fẹ́ aya kí ẹ sì bí ọmọkùnrin àti ọmọbìnrin, kí ẹ sì fẹ́ aya fún àwọn ọmọ yín. Ẹ sì fi àwọn ọmọ yín bìnrin fún ọkọ, kí wọn kí ó lè mọ bí ọmọkùnrin àti ọmọbìnrin, kí ẹ lè mọ pọ̀ sí i níbẹ̀, kí ẹ má sì dínkù. Ọlọ́run tá a gbéyàwó fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n dìde kí n sì máa tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ sì yọ lára mi, Ọlọ́run fi àjùlọ rẹ hàn. Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run fún mi, fún ọ, òun ni wípé kí ni kálukú wa ká dìde níbi ó kò wù ká lè wà, ká sì mọ tan ìmọ́lẹ̀, nítorí pé kí ni ìmọ́lẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa dé, ògo wọn Ọlọ́run alààyè sì yọ lára wa. Ìjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, kí wá tún ní owó tún ní ṣùgbọ́n kan tó tún dún, tó tún ṣe kan, tó tún dún rámúrámù nínú ayé mi àti ẹ, ó di dandan kọ́lọ̀ kó sì kíni, kó dìde kó sì fi àjùlọ rẹ̀ hàn láti jẹ́ kó jí mọ̀ wípé òun sọ̀rọ̀, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti yí ọ̀rọ̀ rẹ̀ po. Nínú dìde tan ìmọ́lẹ̀ nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, nínú pé kí n dìde kí n tan ìmọ́lẹ̀ nítorí tí ìmọ́lẹ̀ mi dé, ògo Olúwa sì yọ lára mi. Inú ẹ̀ náà lọ́lọ́ tuntun pé sọ̀rọ̀ jáde wípé kí ni ẹ bẹ́ẹ̀ ti pé gbọ́, kì í ṣènìyàn lọ́sọ̀rọ̀. Ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, Ọlọ́run Ísírẹ́lì wí fún gbogbo àwọn tí a kó ní ìgbèkùn lọ, tí èmi mú kí a kó lọ láti Jerusalem sí Bábílónì. Ẹ kọ́ ilé, ẹ kọ́ ilé. Tẹ́ bá wá kọ́ tán, lẹ́yìn rẹ̀ kí ni tó tún ní kí wọ́n ṣe? Kí ẹ sì máa gbé inú wọn. Ẹ gbin ọgbà kí ẹ sì máa jẹ èso wọn. Àṣẹ Ọlọ́run ni o, kì í ṣe àṣẹ ènìyàn. Wá tún wá gbọ́ o, kì í tún ṣe ní ìlú wọn ní Bábélì níbi tí a ti kó wọn nígbèkùn tún ni o. Ó ní kí wọ́n máa kọ́lé, kí wọ́n sì máa gbé inú rẹ̀, kí wọ́n máa gbé ọgbà àjàrà, kó tún á máa jẹ èso rẹ̀. Kọ̀ wá tán síbẹ̀. Ó tún wá sọ pé kí ni? Ẹ fẹ́ aya kí ẹ sì máa bí ọmọkùnrin àti ọmọbìnrin, kí ẹ sì fẹ́ aya fún àwọn ọmọ yín, ẹ sì fi àwọn ọmọbìnrin yín fún ọkọ, kí wọ́n kí ó lè máa bí ọmọkùnrin àti ọmọbìnrin, kí ẹ Kí ẹ lè mọ́ pọ̀ sí níbẹ̀, kí ẹ má sì dínkù. Kí n fẹ́ aya, kí n lọ́kọ, kí n fẹ́ aya fún àwọn ọmọ mi ọkùnrin, kí àwọn ọmọbìnrin mi àní kí n fi wọ́n lé ọkọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí wọ́n mọ bí ọkùnrin àti obìnrin, ká lè mọ̀ pọ̀ sí, kí lè mọ̀ pọ̀ sí, ṣùgbọ́n kí n má sì dínkù. Àṣẹ Ọlọ́run nìyẹn. Ìjọ túbọ̀ sí wípé àṣẹ ti jáde láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá wípé kí ni títẹ̀mí láti mọ̀ pọ̀ sí, títẹ̀mí láti mọ̀ gbòòrò sí, títẹ̀mí láti mọ̀ sanra sí, títẹ̀mí láti mọ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ oore, títẹ̀mí láti mọ̀ rógòlò lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ṣùgbọ́n ilé tó ní kí n kọ́ kí n sì mọ gbénu rẹ̀, ilé náà dà, inú ilé ló mọ̀ ń gbé o. Ọgbà àjàrà tó ní kí n gbé kí n sì mọ̀ jẹ èso rẹ̀, òun náà kọ́. Tèmi iṣẹ́ ni mò ń ṣe tó jẹ́ pé kí ni àti rówó ra àwọn irinṣẹ́ tuntun ó sì tún nira. Ó jẹ́ kí ìrẹ́ kó ṣì. Ó ní kí n fẹ́ ya lóòótọ́, mo ti fẹ́ ya, ṣùgbọ́n ǹjẹ́ ojúṣe mi gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀rẹ̀ tí pé ọkọ àgẹ́gẹ́ bí bàbá lórí àwọn ọmọ, ṣé mo sì lè ṣe bó ti tó àti bó ṣe yẹ? No, oníkìní oníkìní máa ń fẹ́ àwọn aya àwọn ọmọ mi fún kí n máa fẹ́ fún àwọn ọmọ mi, kí n sì máa ń fi àwọn obìnrin mi fún ọkọ. Wọ́n mọ bí wọ́n ṣe gbọ́ pé lẹ́yìn bó jẹ́ pé àkóró tuntun, ṣùgbọ́n ìjẹ́ mo ní lè ṣe àwọn nǹkan wọ̀nyí bó jẹ́ bó ti yẹ? Tí ọba jẹ́ tí ìbá wa lè ṣe, kí ni ìdí abájọ? Ìdí abájọ yẹn àfi dandan kí Ọlọ́run kó fi àjùlọ rẹ̀ hàn lórí wọn. Ìwọ náà kí ló dé tó jẹ́ pé dìsìn òtí kọ́lé kọ́ ọmọ gbénu rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ti jáde láti ẹnu Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun? Ọlọ́run iṣẹ́ ìsìnwí. Gbọ́, kò sọ wípé ní ìlú rẹ nìkan, ò yẹ pé ibikíbi tó bá wà, nílùú àjèjì ni o, nílùú rẹ ni o, ibi yòówù kò wù kó wà, ó ní kọ́ ilé kò sì máa gbé inú rẹ̀, gbé ọgbà àjàrà kò sì máa jẹ èso rẹ̀, máa fẹ́ aya àní kò sì máa fẹ́ ọkọ, àní kò máa jẹ́ pé wọ́n tó wà lọ́kọ tó ráya fẹ́, ìdí tí òbí ráya fẹ́ tó fi lọ́kọ fẹ́ nígbà tó lọ sọ̀rọ̀ táṣẹ ti tẹ̀lé wípé kí ni máa fẹ́ aya, máa níyàwó àní kò sì ní ọkọ pẹ̀lú. Ohun tó ń bẹ nídìí rẹ̀, ó tó àkókò kọ́lọ̀ kó fi àjùlọ rẹ̀ hàn lórí rẹ̀. Ó ní máa bímọ, ó ní ẹ máa bímọ. Ìwọ tó ọ̀rọ̀ mọ bí, kí ni bẹ nídìí ọ̀rọ̀ àìrọ́mọ bí rẹ̀? Ó di dandan kọ́lọ̀ kó ti kí ni kó fi àjùlọ rẹ̀ hàn. Ọba ní kí ni ẹ máa fẹ́ aya fún àwọn ọmọ yín, ẹ máa gbéyàwó fún àwọn ọmọ yín, ẹ sì máa ṣe àwọn ọmọ yín lórí ọkọ. Ṣé ẹni tí ò rí ọmọ bí débi pé yóò rí àbí tó bímọ tí ò rí wọn wò, sọ̀rọ̀ yóò fẹ́ yàwó fún àbí yóò sì mọ lọ́lẹ́ ọkọ? Tó bá rí àwọn ọmọ rẹ wò, kí ló dé tó fi rí wọn wò? Ohun tó wà nídìí rẹ̀, Ọlọ́run gbọ́dọ̀ fi àjùlọ rẹ̀ hàn. Gbọ́, àṣẹ ti jáde pé kí ìdílé kí mọ̀ tán nítorí tí ìmọ́lẹ̀ mi dé, ògo Olúwa sì yọ lára mi. Àṣẹ Olúwa ti jáde pé kó dìde kọ́ mọ̀ tán nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Ara rẹ náà ni gbogbo àwọn àṣẹ wọ̀nyí tó tún jáde wípé kí ni àníṣe mọ̀ gbé mọ̀ kọ́lé kò sì mọ̀ gbénu rẹ̀, mọ̀ gbẹ́jọ́ gbajà kò sì mọ̀ jẹ́ nínú rẹ̀, mọ̀ fẹ́ ya mọ̀ fẹ́ ọkọ àyè mọ̀ sí kí ni kí ló wá dé tí ẹ̀yin kò fi rí ibùjókòó jókòó? Ìdí tó gbọ́dọ̀ múra gidigan nìyẹn. Kọ́lọ̀ kó dìde àdìkó sí kí ni kó fi àjùlọ rẹ̀ hàn, nítorí pé kò sí ohun kan tó yẹ kó dí ọ lọ́wọ́ àti tó yẹ kó dá dúró láti gbẹ ètò rẹ̀ padà. Ètò pé kí ni Ọlọ́run ló ní gbólóhùn ìtọ́kàn yìí. Tọ́lọ̀ bá ti sọ̀rọ̀, ẹnìkan kò tó nẹ́tọ̀ àti sọ ohunkóhun kan lé tẹ́ gbé sí kí ni yọ wá takò ọ̀rọ̀ Ọlọ́run. So nígbà tọ́lọ̀ bá ti rán àṣẹ jáde sínú ayé rẹ̀, tọ́lọ̀ ti rán àṣẹ jáde sínú ayé mi, ohun yòówù kóhùn tó wá lè mọ dí àṣẹ yẹn lọ́wọ́ ìpè kọ́ mọ́ fàlà tó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run dìrọ̀ nínú ayé mi, tó fẹ́ sọ̀rọ̀ nínú ayé rẹ̀, ó di dandan kémi kí dojúkọ ti tèmi, ó di dandan kí wọn náà kó dojúkọ tiẹ̀, nítorí pé àṣẹ ti jáde láti ẹnu Jésù wípé ẹ dojú ìjà kọ Èṣù, yóò sì sá àtòun àtàrí kérékèrè. Tí wọ́n bá wá lè dojúkọ ńgbà náà yẹn pé tó lè gbàdúrà, èmi ọ̀bọ já pátá o, àti sáti mọ̀ gbà lórúkọ ti tèmi, sáti mọ̀ gbà fèmí mọ́ wọ̀rí fìlà ìlọ́kàn balẹ̀. Òun kan tẹ́bi kàn bí ọ̀rẹ́ ni pé ògo rẹ yẹn tó ti sì tà ti lò yẹn, gbà kúrò lọ́wọ́ àwọn ẹni bí àwọn kàṣẹ́tìnà tàbí kéréke yẹn, kó wá Fèmí kí n mọ bọ́ọ̀lù. Ó kó ọ̀la ìjọ tó bá ti fẹ́ gbà nǹkan rẹ sọ fún mi, màá dá padà fún èyí tí mo ti lò nínú rẹ̀ nìkan ní kan sáti mọ́ béèrè lọ́wọ́ mi.
Nítorí pé èmi ọmọ kí nìkan náà tó tún lè dán dúró láti lè faraya, láti lè ké pọ̀ Ọlọ́run, láti lè gba agbára, láti lè béèrè fún agbára àti lẹ́yìn mọ́lọ́dọ̀ Ọlọ́run alààyè, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ padà. Nítorí pé Ọlọ́run ti rán àṣẹ rẹ̀ jáde wípé kò dìde kò sì mọ́ tán, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo òun Ọlọ́run sì yọ lára rẹ. Kì í ṣe fún ijọ́ kan, kì í ṣe fún ijọ́ méjì, kì í ṣe fún ijọ́ mẹ́ta, àní fún títí láéláé ni. Nítorí pé kí ni Ọlọ́run ti sọ̀rọ̀ àti ṣàṣẹ, ó ní mọ kọ́ ilé kò sì mọ gbénu rẹ̀, mọ gbé gbàjà kò sì mọ jẹ èso rẹ̀, àní mọ fẹ́ aya mọ lọ́kọ, àní mọ bímọ kò sì mọ rí wọn wò, kò sì mọ fi wọn lọ́kọ, kò sì mọ fẹ́ aya fún wọn. Ká mọ bí sí ká mọ pọ̀ sí, kì í ṣe pé kẹ́ mọ dínkù, àní kí mọ pọ̀ sí, kí mọ dínkù, kọ́ mọ pọ̀ sí, kọ́ mọ dínkù. Mẹ kí ló dé tó fi dínkù tó fi pọ̀ sí? Kí ló tí mo fi dínkù tí fi pọ̀ sí? Yẹn pé mo gbọ́dọ̀ mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, mo gbọ́dọ̀ mọ gbóòrè rere sí lọ́pọ̀lọpọ̀ ní rere ní ọ̀tún ní ọ̀tún tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Mẹ kí ló tó fi tí rí bẹ́ẹ̀? Ìdí tó gbọ́dọ̀ faraya láti ké pe Ọlọ́run nìyẹn. Wo nínú ọ̀rọ̀ àjò tó kù tọ́jú rẹ̀ parí, mo gbà ebi kan yóò mo kọ̀ ìgbà láti mú kí ọ̀rọ̀ Ọlọ́run kọjá sí lórí ayé mi. Wọ́n náà mọ̀ gbà kí Ọlọ́run kọjá sí lórí ẹnikẹ́ni wà lóhunkóhun tó bá fẹ́ sọ̀rọ̀ ìdúró nínú ayé rẹ̀, dandan ni kó rí àjùlọ Ọlọ́run yẹn pé kó parun, kó yáwó dànù, kó sinmi dànù, kó di ohun àgbègbè, kó di ohun ìgbàgbé. Bó ṣe gbà sí ń pinnu láti ṣeré, tá sì ń dìde láti ṣeré ní orúkọ Jésù Kristi, ọlọ́bẹ̀ ti fi àjùlọ rẹ̀ hàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́bẹ̀ ti fi tóbi rẹ̀ hàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó sì dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa láì pàbàtà, gbogbo kó sì jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ rẹ tuntun rọ́jà sínú ayé mi ní ọ̀tún nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti mọ kọ́lé, láti mọ gbénu rẹ̀, láti mọ gbé gbàjà, láti mọ jẹ nínú rẹ̀ pẹ̀lú, àti láti mọ pọ̀ sí ní rere, láti mọ lè dínkù láláì. Bàbá, gba ọgbà àti èmi àdó ọgbọ́n rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé ṣe ìfún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tuntun rẹ jáde sínú ayé mi ní àkọ́tún ní àyè láti mọ kọ́ ilé, láti mọ gbénu rẹ̀, láti mọ gbé ọgbàjà, láti mọ jẹ nínú rẹ̀, àyè láti mọ kọ́, láti mọ fẹ́ aya, láti mọ fọ́kọ Olúwa, àyè láti mọ fẹ́ aya fún àwọn ọmọ mi, àyè láti mọ fẹ́ àwọn ọmọ mi fún àyè láti mọ fẹ́ fún àwọn ọmọ mi pẹ̀lú Olúwa. Mo mọ̀ sọ wípé ṣe ayé àbá, mo sọ wípé ṣe ológojọ, mo sọ wípé ṣe mímọ́ mímọ́ ológojọ, mo dá gbogbo padà sódò gba ọgbà àti yẹn ẹ̀rù jẹjẹ, mo dá gbogbo padà sódò gba ọgbà àti yẹn èmi àyè mo dá gbogbo padà sódò gba ọgbà àti yẹn ìjọ pé tìrẹ ni ògo bàbá, gbogbo ògo yẹn látọpẹ́ ní forúkọ rẹ, gbogbo ìyà àtọpẹ́ ní forúkọ rẹ. Àyè mọ̀ bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ibi àtọ́gbọ́ ọmọ ṣe o, títí lèmi ó sì mọ̀ yín mọ̀ gbórúkà fún orí lẹ́wà àti àṣẹ wà nínú ayé mi. Àgbà ọpẹ́ àti ìyìn, àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí ìwọ tí mo ti fún mi ní àǹfààní àti òrìfẹ́ láti rí gbọ́ yìí. Ètò pé ó ti wọnú etí mi, ó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi. Kò tún sí ohun kan mọ́ àti agbára kan mọ́ èyí tí ó tún lè sọ ọ̀rọ̀ rẹ di irọ́ mọ́ nínú ayé mi. Ìlérí àti àṣẹ rẹ ni fún rere fún ayé mi ni, kò tún sí agbára bí ohun kan mọ́ tó tún lè sọ wọ́n di irọ́ lórí ayé mi, lórí gbogbo ṣíṣe tẹ̀ pátá. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé ayé rẹ bàbá gba ọpẹ́ àti ẹ̀yìn, atóbìjọ gba ọpẹ́ àti ẹ̀yìn, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ẹ̀yìn. Èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ yẹn, èyí tí wọ́n ti mú kí ọwọ́ inú etí mi lọ, àyè ó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi. Bẹ́ẹ̀ ni ó ṣe ìgbẹ́ iṣẹ́ agbára iṣẹ́ ìgbàlá nínú ayé mi ní àkọ́tún. Èyí tó yẹ pé kí ni àyè kì yóò tún ṣe ohunkóhun kan mọ́, ìṣe kì yóò tún sí agbára kan mọ́, àbí ẹni kan mọ́, àbí ewé àti egbò kan mọ́, àyè tí ó tún lè sọ ọ̀rọ̀ rẹ di irọ́ àyè lórí ayé mi, lórí ayé mi, lórí owó ṣíṣe tèmi. Ògo ní fún orúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àjùlọ mẹ́ta kan gba ọgbà àti ẹ̀yẹ mímọ́ mímọ́ ológojọ ọmọ, mọ̀ dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Ìfún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni ètò tó fún mi láǹfààní láti lè gbọ́ ètò wọnú etí mi, àní tó ti bọ́ sílẹ̀ rẹ lórí ayé mi, ètò tó fẹ́ ṣe agbára iṣẹ́ ìgbàlà, ìjẹ́ pé àní kì yóò tún ṣe agbára bí ẹnì kan àbí ohun kan mọ́, àní tó tún lè sọ ọ̀rọ̀ rẹ di irọ́, àní ọ̀rọ̀ àṣẹ ìgbàlà rẹ, ọ̀rọ̀ òtítọ́ òdodo rẹ ni, àní fún ìgbéga ìṣelógo mi, àní tó lè sọ wọn di irọ́, àní lórí ayé mi, lórúkọ iṣẹ́ mi, lórúkọ iṣẹ́ tèmi bàbá Ọlọ́run mọ̀ wípé ṣé o tó àmọ́ yìí nìyẹn forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí èmi ọmọ yìí máa gbórúkọ rẹ ní gbogbo ọ̀nà, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọwọ́ Ọlọ́run àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ètò pé pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, ètò tí mo mi gbọ́ ni, ètò sì ti bọ́ sílẹ̀ rẹ nínú ayé mi. Ọ̀yá gbogbo ọ̀nà àṣẹ ọ̀rọ̀ rẹ ni ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣẹ̀dá ayé mi. Bó jẹ́ ẹni tí ń kọ́lé, Tí sì ń gbénu rẹ̀. Mo jẹ́ ẹni tí ń gbé ọgbà àjàrà tí sì ń jẹ èso rẹ̀. Mo jẹ́ ẹni tí kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, àní mo jẹ́ ẹni tí ń bímọ tí sì rí àwọn ọmọ yẹn wò, tí ó sì mọ rí wọn sí lọ́kọ, àti tí ó sì mọ rí wọn fẹ́, àti tí ó sì mọ rí wọn, tí ó sì mọ rí aya fẹ́ fún wọn. Ìjẹ́ pé ojoojúmọ́ èmi ò mọ pọ̀ sí ni ní rere, èmi kò ní dínkù lálẹ́. Bàbá gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ Ọlọ́run ayérayé, ògo ni forúkọ àtóbi jùlọ. Ìwọ Ọlọ́run Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, àìfún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tuntun gbómi gbọ́, èyí tó ti bọ́ sílẹ̀ nínú ayé mi, àyè tó ti bẹ̀rẹ̀ sí agbára nínú ayé mi rẹ̀. Ìjẹ́ pé gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ, àní èmi jẹni tó bẹ̀rẹ̀ sí kọ́ yé, àyè tó sì bẹ̀rẹ̀ sí gbénu rẹ̀. Mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí gbé ọgbà àjàrà, àyè tó bẹ̀rẹ̀ sí jẹ èso rẹ̀, àyè tó bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní mo jẹ́ tó dá, mo jẹ́ tó láya, àní èmi ìdílé mi tó bẹ̀rẹ̀ sí ìdílé ìdílé ayọ̀ ìdílé àlàáfíà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní mo jẹ́ tó dá àwọn ọmọ sẹ̀, àní àwọn ọmọ sí jọba àwọn òjòrò àwọn ẹ̀kọ́ tó tún bá gbàtà àṣẹ rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní òru ọjọ́ tí gbogbo agbára rẹ àti gbọ́ orí wọ̀wọ̀, àní kò tún nira fún mi mọ́, àti mọ́ sílẹ̀ tún wọn, àní gẹ́gẹ́ bí ojúṣe mi, gẹ́gẹ́ bí olórí àti gẹ́gẹ́ bí pa, àní kò tún nira mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ní orúkọ sígbà táwọn kò bá tó àṣírí àyà àní àti sin wọn kò ní nira fún mi, àní àti fẹ́yà fún wọn, àní kò nira fún mi. Ògo ní forúkọ rẹ, nítorí pé ní gbogbo ọ̀nà àní tí gbogbo agbára tó fi pẹ̀lú àṣẹ àti agbára rẹ tí wọ́n ti gbómi gbọ́ yẹn, àní mo jẹ́jẹ́ pé kéèyàn àní yóò mọ pọ̀ sí nígbà gbogbo fún rere yẹn, àti èmi àti yàtọ̀ àṣẹ àti bó ṣe ti wáta, àní mọ pọ̀ sí fún rere nínú ògo náà láti wà rẹ ni láyé èmi kì yóò dínkù mọ́ nínú rere. Ògo ní forúkọ rẹ. Bàbá mọ̀ ṣe alágbàmọ̀ mọ̀ sọ wípé ṣe àti bàbá mọ̀ sọ wípé ṣe fún àṣẹ àtagbára rẹ èyí tí wọ́n mú ti rẹ́jà ìgbà yìí. Ó ṣe bàbá mi mọ̀ yẹn wò. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe ju pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Àwáwí kankan mọ̀ ṣe fún mi. Olúwa bójú láti orí tẹ̀ bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Àánú, àánú, àánú tó ṣògo lórí ìdájọ́ ni àní mo béèrè fún bàbá. Àní èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe. Olúwa bàbá dárí ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ọdún àti àánú rẹ̀ bàbá, ní orúkọ Jésù dárí ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí pé àkáàtì fìdí ẹ̀ pé nítorí pé wọ́n ṣe tó bá àdúrà tó tilẹ̀ bàbá, ní orúkọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣàṣìlẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi bàbá, àní ṣàánú fún mi ọmọ, àní ṣàánú fún ẹ̀mí mọ́. Ẹ̀dá gbogbo ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí bàbá, ẹ̀ sọ mi di mímọ́ pátá. Nítorí pé ìwọ àníwọ̀ nìkan lóòótọ́ àti lódodo àti èdè lẹ́yìn rẹ kò sẹ́ni, kò sẹ́ni àìmẹ́, kò sẹ́ni pípé kan níbi kankan mọ́. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ẹ̀dá dárí mi bá sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa ṣe fún mi. Gbogbo tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, àbí gbogbo èyíkéyìí tí a tún kọ lọ́wọ́lọ́wọ́, àbí èyí tí a tún lè mọ́ kọ nípa mi ní búburú ní àdára, Olúwa ọ̀yá, àti ohun tí a àti ibi tá a kọ sínú àtọwọ́ tó ń kọ́ ni àtọwọ́ tá a fi ń kọ́ ni àtàwọn tí ń bẹ lọ́wọ́ àti tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú Sátánì tàbí kirikiri rẹ̀ ni. Gbogbo tí ń ṣiṣẹ́ ibi, ègún, èpè, májẹ̀mú, gbogbo yòókù wù kó jẹ́ ti ìran ní ti agbègbè ní ti àwùjọ ní ti ìjọ ní tọ̀rẹ́ ní alábàáṣe ni, àbí tí àwọn tí mo mú lọ́rẹ̀ tí ó yẹ kí mo, àbí tí àwọn tí mo mú mọ́ra tí ó yẹ kí mo máa ní pátápátá, ọ̀yà gbogbo kí wọ́n kọ́kọ́ tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, gbogbo wọn àní kí wọ́n ti fa tó gbogbo kí wọ́n sì jíjọ́ teru-teru. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀ ní Káfárì ni. Gbogbo ohun tó wà nínú ayé mi pátápátá tí ò fògo àti fọ̀rọ̀ tí ò múnú Ọlọ́run dùn, tí inú Ọlọ́run ò dùn, tó lọ́wọ́ sí mi, Olúwa, wọ́n fẹ́ bọ́kọ̀ tí pátì kúkú wú wọn kó nu ayé mi, dáná sun wọn, fọ́ wọn dànù kó nu ayé mi láì kó eruku kan tó kéré jùlọ. Ayé mi kò di mímọ́ pátá fún ògo àti lógo rẹ. Àní kí n jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, kí n jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, kí n jẹ́ àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi, kí n tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere níbikíbi yóò kó òkèlè dé níwájú ẹnikẹ́ni yóò òkèlè wà. Òbí ọ̀tún dàbí ẹni wípé kí ni àìṣe ìjọba ọ̀run kọ́ mọ́ sí bọ́ sọ̀gbọ́n mi lọ́wọ́. Olúwa fẹ́ ṣe ìwẹ̀nùmọ́ àìfún mi, àìṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ tí Olúwa ṣe fún mi, ọ̀yá wàá túbọ̀ dá mi láre bó dá mi láre lọ. Jẹ́ kí túbọ̀ rí dáláre ìgbà tí mo ti rí dáláre ìgbà lọ, kí túbọ̀ dá dáláre ìgbà tí mo ti dáláre lọ níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ilẹ̀ gbogbo, ibi yòówù kó òkèlè dé ní àgbáyé.
Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pátápátá ní ọ̀tún. Ọlọ́run, bẹ́ẹ̀ ti pè oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́ àti gbígbà àti ṣológun àdàlà rere àti tí ènìyàn gbogbo ó yá kí túbọ̀ mọ́ ẹni wọn gbàtú àti wá lọ. Àyè kó àmọ́ gbà mí láti mọ ṣe ìyàtọ̀ lọ. Ogun ayé mi ó yá kó àmọ́ búyọ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àṣẹ rẹ, èyí tẹ́nikẹ́ni lè dá dúró. Ó wá kó àmọ́ búyọ bí òòrùn ṣe búyọ pẹ̀lú agbára àṣẹ rẹ, èyí tẹ́nikẹ́ni lè dá owó bàbí gbé pamọ́. Àní ẹ̀rí ayọ̀ mi kó abẹ́ sí kún fún ògo ńlá èyí tí omi gbogbo àgbáyé. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kíni ní gbogbo ọ̀nà àyè kó àmọ́ gbà mí láti mọ fọ̀ nínú ògo àti mọ ṣe rere nínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwẹ̀nùmọ́ àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìrìbọmi ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún. Bàbá, àní orúkọ Jésù, yà wá ṣe fún mi, yà wá ṣe wá ṣe ìrìbọmi ọ̀tún fún mi, àní wá ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ṣẹlẹ̀ káfárí ni. Olúwa, àní kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí tí a ti kọ nípa tèmi, àbí ìta kọ lọ́wọ́, àbí ìta tó lè mọ ọkọ yìí yóò aṣọ ni, àní gbogbo pátá àti ibi tá a kọ sí ni, àti ohun tí ń kọ́ ni, àtọwọ́ tí ń kọ́ ni, àti ohun tí ń fi kọ́ ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo kí wọ́n di pé parẹ́ báyìí, àti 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 gbogbo pátá àti kí wọ́n di parẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ nìkan bá rí ni. Olúwa wá ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi sẹ́. Olúwa, àní kí ni gbogbo tí ṣiṣẹ́ ṣe parí àwọn kàyà àwọn ibi ẹni búburú ni, àní gbogbo tí ṣiṣẹ́ ṣe parí gbogbo tí ṣe ti ègún tí èpè tí bá jẹ́ gbogbo pátá, èyí ti rẹ ní tàdúgbò ní tàgbègbè ní ti àwùjọ ni, àní ti ibi iṣẹ́ ni, àbí ti ìjọ Ọlọ́run àlàyé ni, àbí ti àwọn tí wọ́n yí mi ká ni, àbí àwọn tí mò ń bá ṣe ni, àbí àwọn tí mò ń bá wọ, tí mò ń bá ṣe, mò ń bá rìn ni, ọwọ́ àbí àwọn tí àjọjọ́ lọ́rọ̀ ni, èyí òun kò wù kó jẹ ọ̀yà gbogbo àìkú wọn jẹ́ àgbà ní ayé mi, ọkọ̀ kan tó gbọdọ̀ ní pátágbá lórí ayé àbí owó kò ṣe tèmi mọ́, àlọ́ kan tó gbọdọ̀ ní pátágbá kankan mọ́ lórí ayé àti owó ṣe tèmi mọ́, ọ̀yà gbogbo ọ̀yà àìkú wọn ti fa tuntun gbogbo, àìkú wọn di òkò, àìkú wọn ti fa tuntun gbogbo, àìkú wọn di òkò, àní gbogbo agbára àtijọba àti gbogbo iṣẹ́ àṣeparí yóò kó òkò jẹ́ ti ta òkò àwọn kan ní bí Sátánì, èyí ṣe ti ègún tí èpè tí bá jẹ gbogbo ni, àní ti bí ti dìlé ti dìlé ni, àní ti ilé ìbá ti ilé àní ti ẹbí tàdúgbò tàwùjọ tàgbègbè ni, àní ti ibi tí wọ́n gbà mí ti ibi iṣẹ́ ni, àbí tàwọn Ọlọ́run tàbí ti ìjọ Ọlọ́run ni, àbí ti gbogbo àwọn tí ọjọ́ súnmọ́ súnmọ́ mi àbí tí wọ́n jìnnà sí mi ni. Olúwa, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbá lórí ayé ìbàdàn okó okó ti tèmi mọ́sẹ̀, àní gbogbo kí wọ́n jẹ́ alágbára, àní kí wọ́n ti fa tuntun gbogbo, àní kí wọ́n ti jó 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 sẹ̀, àní kí wọ́n jó àtẹ̀pàtì gbogbo agbára tó fi jọ lọ́run ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi àìtí lọ́sàrè tí jọ́sìn káfárí ni Olúwa ṣe fún mi sẹ́. Olúwa, àìkiri àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí ó fògbà sí fún ọ tí wọ́n lọ́rùn tí wọ́n lọ́rùn fẹ́, bàbá, àìmọ́ fẹ́ mọ́ kọ́ ọ̀yà palẹ̀ wọn mọ́ ti gbòjúgbò kó lu ayé mi, ọ̀yà dáná sun wọn, àìnífẹ́ ẹ̀yẹ Jésù ya fi fọ̀ dáàbò bá kó lu ayé mi, kọ́mọ̀ sí kọ́ ẹyọká àti eruku tó kéré jùlọ bá ọ̀rọ̀ mi mọ́ ayé mi, ọ̀yà kó ajé ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run aláyé, àìní gbogbo jẹ́bi kí wàá mọ jẹ́ ohun àmúyangàn àti ohun ìdùnnú àti àwòkọ́ṣe rere fún Ọlọ́run aláyé, àìní gbogbo jáde mi kí wàá jẹ́ àpẹẹrẹ rere àtàwòkọ́ṣe rere fún Ọlọ́run aláyé, àìní gbogbo ọjọ́ àyè mi, àìní kébì bọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìníwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo níbi kíbi yóò wà níwájú ẹnikẹ́ni kí wà. Bàbá, àní ní orúkọ Jésù, ìwẹ̀ nígbà tí ìrìbọn mi, ìwẹ̀ mọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún iṣẹ́ gbogbo jáde yà pàjọ ògbọ́ àyè ìjọba òru àní kọ́mọ̀sì bọ́ sọ̀nù wọn mi lọ́wọ́ sẹ́. Bàbá, àní mo tẹnu mọ́ owó yá ìrìbọn mi àti ìwẹ̀ nígbà ọ̀tún náà ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Olúwa, àní orúkọ Jésù Kristi, àyè tó ẹ̀sìn wa lọ, ẹ̀yà tó bọ̀ dá mi láre, àyè tó ẹ̀sìn wa tó bọ̀ dá mi láre, àyè tó ẹ̀sìn wa jẹ́ kí mo rí dà láre gbà, jẹ́ tẹ̀wé kí mo jẹ́ dà láre, àyè tó ẹ̀sìn wa kí mo rí dá mi láre, àyè tó ẹ̀sìn wa jẹ́ kí mo rí dà láre gbà, àyè tó ẹ̀sìn wa kí mo dá mi láre, àyè tó ẹ̀sìn wa kí mo rí dà láre gbà, àyè tó wọ́n jẹ́ dà láre níwájú ènìyàn gbogbo, àìníbi gbogbo, àìní ọjọ́ ní ọjọ́ àyè gbogbo, àìníbi yóò kó òkèèrè wa, àìníbi kíbi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ẹ̀yà kí mo jẹ́ dà láre, àyè kí mo rí dà láre gbà, àtúbọ̀ dà mí láti wá bá tó ìjọ lọ́rùn ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́ni orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn àti bí àṣírí àti ìbùkún rẹ àti tí ènìyàn gbogbo pátá àdégún mẹ́rin gbọ́dọ̀ ayé. Olúwa àtúntò ọ̀yá akébẹ̀rẹ̀ rí wà báyìí, akébẹ̀rẹ̀ rí wà báyìí, kébẹ̀rẹ̀ sí rí wà báyìí, akébẹ̀rẹ̀ sí rí wà báyìí, akébẹ̀rẹ̀ sí rí wà báyìí, àyíkọ́ tí wọ́n ju èrò mi àti ìfojúsùn àti ìrètí mi lọ látọ̀dọ̀ rẹ bẹ́ẹ̀, àkébẹ̀rẹ̀ sí rí wà sí ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti bí àṣírí rẹ àti tí ènìyàn gbogbo pátá, Olúwa, àyè kébẹ̀rẹ̀ sí rí wà báyìí, akébẹ̀rẹ̀ sí rí wà báyìí, akébẹ̀rẹ̀ sí rí wà báyìí. Olúwa, ògo ayé mi ọ̀yá kọ́rẹ̀ sí ní búyọ pátápátá gẹ́gẹ́ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àti tágbára rẹ, èyí tẹ́lẹ̀ ló ti lè dá ọjọ́ láti fi kọ́mọ yọ ni, àbí ògo ayé kọ́ bẹ́ẹ̀ sì búyọ gẹ́gẹ́ bí òòrùn kó sì mọ̀ mọ́lẹ̀ kedere, àti gẹ́gẹ́ bí òòrùn ṣe ìtẹ́lẹ̀ ló lè pa àbí lẹ́nu kò lè dáwọ́ bò, àbí kọ́mọ ṣe jẹ́ nílé kọ́mọ ṣe gbé pamọ́, kọ́mọ ṣe gbé pamọ́. Bàbá, àní oore ayọ̀ tó lóko àkọ́bẹ̀ ti jùlọ láti mọ̀ gbé ṣiṣẹ́, èyí tẹ́lẹ̀ ló gbé ṣe nínú ìrànmí, ògo ayé kọ́bẹ̀ ti jùlọ nípa gbàdá ṣe rẹ̀, èwo tẹ́lẹ̀ ló kọ́bẹ̀ ti jùlọ nípa gbàdá ṣe rẹ̀, èyí tẹ́lẹ̀ ló nínú ìrànmí bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní èrè ayọ̀ kọ́bẹ̀ sì dé ògo ńlá tó ga tó yọ ìjọsìn mọ̀ gbogbo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àní orúkọ Jésù, ìwẹ̀ nígbà tí ìbọn mi, àìlú ẹ̀jẹ̀ Jésù Kristi gbòmí ní ọ̀kọ̀tọ̀ yà ṣe fún bàbá mi mọ́, yà ṣe fún ayé rẹ̀, yà ṣe fún olóògùn, yà ṣe fún bàbá lóye mọ́, èrè àìlú kọ́bẹ̀ ti bàbá Agbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ìdájọ́ àti gbàgbọ́ pé ò sí àwọn àdúrà yẹn gbà. Mo sì ní ìdájọ́ àti gbàgbọ́ pé ò ń gbà dáadáa. Ṣùgbọ́n má retí pé ìgbẹ́ mọ̀ sọ pé gbà dáadáa o. Ètò pé ó jẹ̀bi gangan lógún ní àwọn àdúrà yẹn. So èyí lè fà kó sí àti mọ̀ sọ pé gbà dáadáa. Ìtí mo lè ṣe náà ni pé tí wọ́n bá ṣe tán kí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ sọ gbà dáadáa. Àbí ṣáájú kí n sọ fún ọ pé gbà dáadáa. Lẹ́yìn rẹ̀ mọ́ retí pé ọmọ gbàdúrà náà mọ̀ sọ pé gbà dáadáa, gbà dáadáa, gbà dáadáa. No, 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 no. Bó ṣe wúlò fún ọ yẹn ló wúlò fún èmi náà. Tó bá ní kò wá wúlò fún ọ, ilé òun sì dàbẹ̀ sáti mọ̀ gbà lórúkọ ti tèmi, sáti mọ̀ gbà fèmí, nítorí pé mi ní gbogbo ọ̀nà lọ́gbà fi wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ àkọ́tún ni mo béèrè fún. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún Olúwa ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Gbogbo àṣẹ àti ọ̀rọ̀ rẹ ni nítorí nípa mi wípé kí n dìde kí n sì mọ̀ tán, nítorí tí ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ ti bu ẹlẹ́mi yá, àní kọ́bẹ̀rẹ̀ sí fara kọ́bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà ju bí mo ṣe retí àti bó ṣe fojú sọ́nà lọ. Àṣẹ rẹ wípé kí n mọ kọ́lé, kí n sì mọ gbénu rẹ, kí n mọ gbéga, kí n sì mọ jẹ nínú rẹ, kí n mọ lẹ́yà, kí n mọ lọ́kọ, kí n mọ bímọ, kí n mọ rí wọn wò, kí n sì fi wọn fọkọ, kí n mọ pọ̀ sí ní rẹ, kí n mọ sì dínkù ni. Ya kọ́bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé pàpàtà àìjú bí mo ṣe fojú sọ́nà àti bí mo ṣe retí lọ. Àdúrà dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo béèrè fún, gbé wọ̀ lódìdí. Ayé rẹ bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni ní pé kí n dìde kí n sì mọ́ tán, àní tó pé mọ́lẹ̀ mi dé, ògo rẹ sì búyọ lára mi ni. Ọ̀yá àní kọ́ bẹ̀ sí fara hàn, àkọ́ bẹ̀ sí fìdí múlẹ̀, àní kọ́ bẹ̀ sí fara hàn, àkọ́ bẹ̀ sí fìdí, àní kọ́ sì mọ̀ girigiri gẹ́gẹ́ bí àní kọ́ sì mọ̀ wá sí mo ṣe ju bí àfojúsùn àti ìrètí mi lọ́kọ́ bá ti bọ́ abájọ́ fi jẹ́ Ọlọ́run ni. Àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àní wípé kí àní kí mọ kọ́lé, àní kí sì mọ gbénu rẹ, kí mọ gbéjà, kí sì mọ jẹ nínú rẹ ni, àní kí mọ bí bá, àní kí mọ báyà, àní kí sì mọ wọ ọ̀rọ̀ àwọn òkè mọ fún ọkọ̀, àní kí mọ pọ̀ sí ní rere, àní kí mọ ṣe jókòó ni. Ọ̀yà àní kọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ bí àṣẹ mi, àní ju bó ṣe fojú àti bó ṣe fojú lọ, àní bó ṣe retí, àní ṣe orúkọ Jésù rẹ ṣe, àkọ́ bẹ̀ sí wá sí mo ṣe bí ayé mi ṣe, àkọ́ fìdí múlẹ̀ ní àkọ́ bẹ̀ sí wá sí mo ṣe bí ayé mi. Bàbá àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ jẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ lódìdí. Kí àṣẹ ọ̀rọ̀ rẹ àkọ́ bẹ̀ fìdí múlẹ̀ ayé mi, àní ju bó ṣe fojú sọ̀nà lọ, àní ju bó ṣe retí lọ, àní ju bó ṣe àní ṣe orúkọ Jésù rẹ ṣe. Ọ̀yá àní kí ìdílé kí ìsìn mọ́tà bàbá dà, àní kí ìmọ̀lẹ̀ mi ó ti mọ mọ́lẹ̀ kejì bàbá dà, àní òun kó sì mọ gbé lẹ́yìn bàbá dà, àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́lé, àní kí bẹ̀rẹ̀ sí gbénu rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí gbẹ́rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí èso rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí pẹ́, àní kí bẹ̀rẹ̀ sí àní kí bẹ̀rẹ̀ sí pé pé àwọn kọ́ bẹ̀rẹ̀ sí nípò kan rẹ̀, àní kí àwọn kọ́ bẹ̀rẹ̀ sí wúlò fún mi láì mú ní àkọ́dá ni. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù, àní kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní oríire, àní kí bẹ̀rẹ̀ sí dínkù rárá ní orúkọ Jésù. Bàbá àní kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀mí àtàgbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ayé mi ò tó nǹkan, bàbá wa tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ, èdìdí mi àti mọ̀tàn yẹn, àti mọ̀tàn ìmọ́lẹ̀ ni, èyí tí ògo rẹ̀ sì gbọ́ búyọ lọ ayé mi ni, ya kọ́mọ̀sí mú ìnira kankan dání. Gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ, bí mo sì dìde tí mò ń tàn ní ìmọ́lẹ̀ ni, tí ìmọ́lẹ̀ tí ògo rẹ̀ sì ń búyọ lára mi ni, kọ́mọ̀sí nira fún mi rárá láti mọ̀ tàn ní ọ̀tún, láti mọ̀ dìde ní ọ̀tún, láti mọ̀ mọ́lẹ̀ ní ọ̀tún, láti mọ̀ kó ògo rẹ̀ kó tó mọ̀ búyọ ní ayé mi ní ọ̀tún. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni àníṣe kó túbọ̀ mọ fìdí múlẹ̀ ní ayé mi ní ọ̀tún lójoojúmọ́, láti mọ ralẹ̀, láti mọ kọ́lé, láti mọ gbénu rẹ̀, láti mọ gbẹgbẹjà, láti mọ jẹ èso rẹ̀, àyè láti mọ pọ̀ sínú rere pátápátá. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ pátápátá ju tí àtẹ̀wé tó pé agbára inú ayé mi kò tó nǹkan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti dẹ́mi mímọ́ rẹ ayé mi kò tó nǹkan, bàbá tó kọ́ mi fún agbára àti dẹ́mi mímọ́ rẹ ṣe, ẹ̀yà tó kọ́ mi fún agbára àti dẹ́mi mímọ́ rẹ, àti tó kọ́ mi fún agbára àti dẹ́mi mímọ́ rẹ, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti rẹ jáde, àìkó tó bọ̀ fìdí múlẹ̀ lọ bó ṣe fìdí múlẹ̀ lọ, àìkí tó bọ̀ dìde bó ṣe dìde lọ, àìkí tó bọ̀ tàn bó ṣe tàn lọ, àìkí mọ́lẹ́ mi kó tó bọ̀ dé bó ṣe dé lọ, àìní ògo rẹ kó tó bọ̀ búrọ̀ dáì bó ṣe búrọ̀ ayé mi ṣe. Olúwa, àìkó ògo rẹ ayé mi kó tó bọ̀ di rírí ju bó ṣe di rírí lọ. Bàbá àìdọ́tọ̀ kún fún agbára àti dẹ́mi mímọ́ rẹ ṣe, agbára àti dẹ́mi ayé mi ò tó kọ́, àìkó kún fún dẹ́mi àtàgbára rẹ ṣe, àṣẹ ọ̀rọ̀ rẹ ni Àìkí mọ kọ́lé kì í sì mọ gbèrò rẹ̀, àìkí kó túbọ̀ jìnnà fún láti mọ kọ́ ayé rẹ̀, àìkí túbọ̀ rí àwọn ilé ẹ̀kọ́ tó wá agbá tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àìlọ́pọ̀lọpọ̀ àìkí túbọ̀ rí wọn gbé tó wá agbá tó fi jẹ́ Ọlọ́run, àìkí àìmọ̀ kí túbọ̀ gbé ọjà àjà kí túbọ̀ jẹ nínú rẹ̀, kí túbọ̀ kọ́ lọ́pọ̀lọpọ̀ agbá tó ṣòro, àìkí mi túbọ̀ pọ̀ sí ọ̀tún rere àti mo ṣe pọ̀ lọ, àìkí mi mọ̀sẹ̀ jókòó rárá. Bàbá ọmọ mi mímọ́, Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ̀. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ̀ mo bèbè agbé wọn lódìdí, èyí dẹ́bi mímọ́ àti agbára mo bèbè agbé wọn lódìdí, àìdẹ́bi mímọ́ àti agbára mo bèbè agbé wọn lódìdí. Àní àṣẹ ọ̀rẹ́ àkótó fìdí mọ́ bó ṣe fìdí mọ́ láyé mi lọ, àìkó túbọ̀ gbòòrò láyé bó ṣe gbòòrò lọ, àìkó túbọ̀ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àìkí mo túbọ̀ dìde ju bó ṣe jẹ lọ, àìkí túbọ̀ tàn ju bó ṣe tàn lọ, àìkí mẹ́lẹ̀ kó túbọ̀ mọ́ bó ṣe mọ́lẹ̀ lọ, ògo rẹ̀ kó túbọ̀ búyọ́ bó ṣe búyọ́ lọ, àìní kó túbọ̀ gbà mí láti mọ̀ rẹ̀, láti mọ̀ kọ́, láti mọ̀ gbèrò rẹ̀ bó ṣe gbèrò lọ, àìkí kó túbọ̀ gbà mí láti mọ̀ gbèrò, láti mọ̀ kọ́, láti mọ̀ jẹ nínú rẹ̀, àìní láti mọ̀ kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ju àtiwá lọ. Àìní orúkọ Jésù, àìní mo túbọ̀ pọ̀ sí ní orere, àìní orúkọ Jésù tó gbà àṣẹ àtàgbára rẹ̀. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀.
Agbára rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá kí ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí ti rọ̀ fún mi láti máa ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ní ànító náà níṣẹ́kù náà ní àkọ́wọ́dà sílẹ̀. Àyè kó tó bọ̀ gbà mí láti mọ rógolo, láti mọ fọ nínú ògo, láti mọ tàn, àyè láti mọ mọ́lẹ̀ kedere. Àyè kó tó mọ gbà mí, àyè kó àmọ́ gbà mí tútù àti ẹ̀wá lọ, àyè láti mọ ralẹ̀, láti mọ kọ́lé, láti mọ gbénu rẹ̀, láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, tó pé àṣẹ rẹ ni kébì kí n mọ pọ̀ ní rere, kí n mọ̀ sí dínkù lára. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ mo béèrè fún ya gbé wọn lódìdí. Ayérayé ìwọ Ọlọ́run, Olúwa Ọlọ́run àgbègbè Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Abraham, Isaac àti Jacob, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkókò orúkọ Jésù, agbé wọn lódìdí. Olúwa, àní ọ̀rọ̀ rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ àkótó fìdí mọ́ ẹ̀gbọ́n fìdí mọ́ ẹ̀ lọ, àkótó fi ahọ́n ayé bó ti fi ahọ́n lọ, àkótó fìdí mọ́ bó ti fi lọ ní àyè mi lọ, tí gbogbo agbára tó fi lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìmọ̀lẹ̀ mi yà kọ́ àbọ̀ tó bó ṣe tán lọ, ìmọ̀lẹ̀ kọ́ àmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, ògo rẹ̀ kó mú kó mú kó bá kó bóyá bó ṣe búyọ lọ, ìmọ̀lẹ̀ mi yà kọ́ bá tàn bó ṣe tán lọ, àyè bẹ̀rẹ̀ yà tọ̀ bó ṣe tán lọ, àyè ògo mi yà kó bóyá bó ṣe búyọ lọ, àyè orúkọ Jésù Kristi. Àyè lẹ́kọ̀ọ́ àyè kó bọ̀ jùlọ fún bó jùlọ fún bàtà, àyè kó jùlọ fún bàtà ju ètò ìmọ̀ lọ bó ṣe sọ̀rọ̀ lọ, àyè oríire gbogbo àyè kó jùlọ fún bàtà àti bó ṣe láti mọ̀ lọ, àyè àti mọ̀ kọ́lé àti mọ̀ gbé lọ, àyè kó jùlọ fún bàtà àti mọ̀ gbé bó ṣe lọ, àyè kí mọ̀ gbé kí mọ̀ jẹ́ nínú rẹ̀ nípa gbàdàṣẹ ní ọ̀pọ̀lọpọ̀, àyè gbé ẹgbẹ́ àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sẹ̀. Ọ̀yá àyè kọ́ bàbá láti mọ̀ pọ̀ sínú rere, àyè oríire lọ́pọ̀lọpọ̀, àyè kọ́ bá jùlọ fún láti mọ̀ níṣẹ́, àyè gbogbo àyè kébì kí mọ̀ pọ̀ sínú rere, àyè gbogbo àyè kí mọ̀ pọ̀ sínú rere. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, orí akún fagbára rẹ̀, àyè yóò go láti wá kó tó bọ̀ gbé ayé mi sẹ̀, àyè pẹ̀lẹ́ bí akọ́ amẹ́rẹ̀ kedere ju oṣù mẹ́lẹ̀ lọ, àyè pẹ̀lẹ́ kọ́ àti bó ṣe tán lọ, àyè ẹwà àti ògo rẹ̀ àyè kó tó bọ̀ bá bó ṣe lọ, àyè gbogbo kó tó bọ̀ rí ẹwà àti ògo àti ògo rẹ̀ ayé mi sẹ̀ na àyè kó tó bọ̀ gbàgbé láti mọ̀ pọ̀ sínú rere, àyè kó tó mọ̀ pọ̀ sínú rere sẹ̀, àyè kó tó mọ̀ pọ̀ sínú rere, àyè kó tó mọ̀ ṣe jókòó, àyè nínú iṣẹ́ ọ̀sẹ̀ tó dáwọ́ nínú àdúgbò, àyè kó mọ̀ pọ̀ sínú rere tí mo ṣe pọ̀ lọ, àyè kó mọ̀ gbẹ sínú rere sẹ̀, àyè kó mọ̀ gbòòrò sínú gbàgbọ́ nínú rere, àti ibi àti gbòòrò sínú wájà àti gbòòrò sínú rere, àyè orúkọ Jésù yà kó mi fagbára, yà kó fún ẹ̀mọ́ rẹ̀, èyí dẹ́ mi mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọn dédé, èyí dẹ́ mi àti agbára rẹ̀ mo bí wá gbé wọn dédé. Ẹnikẹ́ni kọ́ mọ̀ ṣe láti lè ṣe ìdúrà àbíjà àbíjà kò fún mi mọ́sán, òyà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, yà kún fún ẹ̀mí mímọ́, òyà kún fagbára ìdẹ́ mi àti agbára rẹ̀.
Iná ìbátagbára rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná mímí àti agbára rẹ̀ ní àkọ́tún. Ìwọ àpáta yẹn sọ mí di àpáta jìgbòlù ní àtàjù nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tíru tíru, ìjọ pé ìwọ lọ́lọ́run àjùlọ. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàríkà àti gbogbo tí ń ṣe ègún ẹ̀pẹ́ àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, èyí ò kó òkú tó lè mọ ìpẹ̀lẹ́ ayọ̀ lẹ́nu ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún ọba yá gbé wọn lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo bèrè wá gbé wọn lódìdí. Ayé bàbá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Olúwa, àìdínú rẹ pọ̀ sọ mi di àpáta jìgbòlù ìdí àtàjò nínú rẹ. Ìwọ àpáta ayérayé láti pọ̀ sọ mi di àpáta jìgbòlù ìdí àtàjò nínú rẹ. Ìwọ àpáta láti pọ̀ sọ mi di àpáta jìgbòlù ìdí àtàjò nínú rẹ. Àìláti mọ kọlù, àìláti mọ lòlòlò, àìláti mọ jóru jóru jóru, gbogbo tí sàrè kéèké Sátánì àtàwọn gbogbo ẹni, gbogbo tí ṣe bí àti gbogbo àtàwọn ẹni Burú ni Olúwa, àìláti mọ kọ́ láti mọ lọ lónìí, láti mọ ojú wọn tó lónìí, àìláìsí àrùn kankan. Olúwa kọ́ mi fúnlẹ̀ mi mímọ́, ẹ̀yà kún fagbára rẹ̀, ẹ̀yà sọ́mi dá pàtàkì gbóná ẹ̀fọ́ pàtàkì lọ, ẹ̀yà sọ́mi dá pàtàkì gbóná ẹ̀fọ́ lọ. Ìjẹ́ pé gbogbo èyí tó bá kọlu àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan sẹ́yìn. Bàbá, àyídá mi mímọ́ àti agbára mo bèrè ní àkọ́tún Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa, àìláti mọ fi tóbi àti àjùlọ rẹ̀, àyọ̀ sọ mi dá pàtàkì nínú rẹ̀, àyà fi tóbi àti àjùlọ rẹ̀, sọ mi dá pàtàkì nínú rẹ̀, àyà sọ mi dá pàtàkì nínú rẹ̀, sọ mi dá pàtàkì nínú rẹ̀, sọ mi di ní àti àjùlọ nínú rẹ̀. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlù, láti mọ tó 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 gbogbo tí ṣe iṣẹ́ àṣetayé àwọn kàyà àwọn ọkùnrin àti ibi sátánà àtàrí kéré gbogbo àti gbogbo agbára ìjọba ìjọba kò tó ìjọba sọ pé òfin mọ̀ tí àtakò àbí ìyọ̀dà àbí ìnira fún mi. Àyè láti mọ fún ojú ògùn, láti mọ pàṣẹ, láti mọ ṣe, láti mọ pọ̀ ní orí rẹ̀ Olúwa, àìkún fúnlẹ̀ mẹ́ta gbọ́dọ̀ àṣọ níta padà jùgbọ́n nínú rẹ̀, àyè láti mọ kọlù wọn, àyè kẹ́kẹ́ sí kọlù kẹ́kẹ́ sí kọlù kó sì jí wọn, àìkú bẹ́ẹ̀ sì jó òun kọlù fún mi, àìkú jó òun kọlù fún kó sì bẹ́ẹ̀ sì jó òun tó fún mi láti ṣe mi sẹ́, àìkú bẹ́ẹ̀ sì kọlù fún mi, àìkú bẹ́ẹ̀ sì jó òun tó fún mi, èké tó bá kọlù kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá, kún fúnlẹ̀ mi mọ́, Olúwa kún fún agbára rẹ̀.
Olúwa kún fagbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Ìjẹ́ pé kì yóò tó ṣí ìgbìmọ̀ kan tá a lè pè ní ìgbìmọ̀ bí tí ó tó bẹ́ẹ̀ tó sọ pé ó ṣe kí ni òun ó dojú kọ mi, àbí ó yọ mi lẹ́nu, àbí òun yẹn mi lẹ́nu, àbí yọ ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu, àbí ní mi lára mọ́. Nítorí pé kí ni àjùlọ rẹ, títóbi rẹ ni wọ́n mọ̀ bá pàdé lọ́dọ̀ wọn. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ nínú rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà pátá nínú rẹ. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, ibi yòówù kó wù kó lè wà lágbàáyé tó a tún pèrè àìní tó a tún dìde fún ìyọnu àbí ìnira fún ayé mi, kọ́ mo fara gba ìdàgbò náà rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kọ́ mo mú ẹ̀jẹ̀ rẹ láàmú yóò kó sì mo jẹrà rẹ láìjẹun, kó mo parun sínú ìkòtò tí wọ́n gbà sínú àwọn tí wọ́n dé sílẹ̀ fúnra wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ rẹ gbà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àìní agbára àti dẹ́bi mímọ́ ayé mi ò tó, Olúwa kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa àìsọ mi dára agbára nínú ẹ̀ pàtàkì jùlọ lọ, àìkọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ sẹ́ ní ọ̀kọ̀tún, ẹ̀yà sọ mi dára agbára nínú rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀rù lá àti jìnnìjìnnì náà, ètò gbogbo tí sọ̀rọ̀ gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, Olúwa kọ́ mi sọ́kún mi fún agbára àti dẹ́bi mímọ́ ìdájọ́, ẹ̀yà sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀ pàtàkì. Àìláti mọ gbogbo tí sọ̀rọ̀ àti jìnnìjìnnì gbogbo mi, ìjẹ́ pé àìní kì yóò tún sí ẹnikẹ́ni agbára kan àìsàn àti àbí gbòòrò kí gbòòrò yóò kó àìtó tún lè dọ́ọ̀lù wájú àbí láti bójú ọmọ lẹ́nu yálà ló jà bí tó ṣe àti ẹ̀sìn gbogbo gbèsè ìbíkẹ́ nípa mi. Èkéyìí tó bá tán òun ṣe àní orúkọ ọjọ́ sọ̀rọ̀ sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àmúyọ bí ọtí wà nínú ẹ̀yà kọ́ bọ̀ mọ ìjà rẹ̀ ní àmúyọ àkóso mọ̀ jẹ̀rẹ̀ àjẹ rọ wájà àìkọ́ ṣubú sínú ọ̀tún ẹ̀tọ́ ògẹ́gẹ́ bẹ́ẹ̀ àkóso mọ̀ parun sínú rẹ̀, àìkọ́ ṣubú sínú àtọ́ ògẹ́gẹ́ sínú àkóso mọ̀ parun sínú rẹ̀. Bàbá kún fún lẹ́mìí àtàgbára rẹ̀, ẹ̀yà kún fún lẹ́mìí àtàgbára rẹ̀, ẹ̀yà kún fún lẹ́mìí àtàgbára rẹ̀. Àyè àgbà sílẹ̀ bẹ̀rẹ̀ láyé kò tó kan, àkó fún lẹ́mìí àtàgbára rẹ̀. Àìkọ́ mọ̀ ṣe ṣe ẹnikẹ́ni tó túnbọ̀ yọ ọmọ àbí gbogbo tìmí àbí iṣẹ́ mi àbí àbúrò mi mọ́. Àìkẹ́ tó bá ta òun láti ṣiṣẹ́ kó òun tó bá yọ mi ibi yòówù kó wù kó wà, àìní yòówù kó wù kó jẹ, àìkọ́ bẹ̀ ṣubú sínú ìmọ̀ àti tẹ̀lé àìkọ́ sì máa parun síbẹ̀ pátá. Olú àìkọ́ bẹ̀ sì mọ̀ jáde àbó sì mọ̀ jáde láì jẹun sẹ́. Ọlọ́run bàbá àti bẹ̀rẹ̀ òun kó sọ kọ́ bọ́ sóbi àtàjùlọ rẹ̀, àìkọ́ bọ̀ fara gbá yẹn, àìkọ́ òṣìṣẹ́ bàbá kọ́ mi fún dẹ́mi mímọ́, ẹ̀yà kún fagbára rẹ̀, ẹ̀yà kún fún dẹ́mi mímọ́, ẹ̀yà kún fagbára rẹ̀, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà ní ọkọ̀ àtàjùlọ lọ, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà pátá fún gbogbo àwọn ìgbà
Gbogbo àwọn ẹni gbogbo.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa ya gbé wọ̀ mí ní ọ̀tún. Agbára àti ní ẹ̀mí rẹ̀ ayé mi ò tó kan. Gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo àwọn rẹ̀ ṣáájú ni jẹ́ kí wọ́n tí mo rí òtítà àwọn ogún mi ni. Ìyàkọ́ bẹ̀rẹ̀ sì di gbígbà fún pátá láì kó ẹyọ kan kó sì mọ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà mi gígùn àti ìtura àti ìdẹ̀ra rẹ̀. Láì kó ẹyọ kan gbogbo kó bẹ̀rẹ̀ sì di gbà fún kó sì mọ dílò fún ti gbogbo agbára yìí tó fi ń jọ́ lọ́rùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tún èyí dẹ̀mí mímọ́ ọ̀rọ̀ ọ̀tún mo bẹ bá gbé wọ̀ mí lódìdí. Àní àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ mo bẹ bá gbé wọ̀ mí lódìdí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ayé mi ò tó kàn sẹ́. Àní àtọ̀ kún fún agbára, àní àtọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ̀, àtọ̀ kún fún agbára, àní àtọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ̀, àtọ̀ kún fún agbára, àní àtọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ̀. Olúwa, àní títọ́ bí àjùlọ rẹ̀, akọ́bẹ̀rẹ̀ sí fara mi ayé mi, gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ṣe ayé mi, tí ṣe àyè máa ṣe dá mi sẹ́, àyè tí gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ Ṣáájú tó yẹ kí wọ́n tó lọ sí àwọn gómìnà pátápátá ìbò ẹ̀kọ́ ti gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkó sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura láì múra kan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní gbogbo ayọ̀ ayé mi àti jí lọ rẹ̀, ẹ̀yà ìgbésẹ̀ ìgbà ti gbà lọ́lọ́ mi rẹ̀, àìkó ti gbà fún pátá tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́ tí o bá wọ́n ti ya àjùlọ ya orúkọ bẹ̀ ti fi fara hàn ní ayé mi sẹ́. Àní gbogbo òkò mi, àní gbogbo ayé mi, àní gbogbo ẹ̀tọ́ mi, àní gbogbo pè mi, àní gbogbo iṣẹ́ tí mo ti ṣe ní ayé wọn pátá, àní kò bẹ̀ sí gbẹ fún ẹ̀kọ́ yọkan sẹ́, àní gbogbo kó ti gbà fún ẹ̀kọ́ yọkan, àní gbogbo kó ti gbà fún ẹ̀kọ́ yọkan, Jésù ló wà sí lógo ẹ̀gbẹ́ kó ti gbà fún ẹ̀kọ́ yọkan, ó sì mọ̀ tí lò fún nínú ayọ̀ àtàláfíà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, àjùlọ rẹ mo fẹ́. Àwọn fẹ́ àjùlọ rẹ hàn. Kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti ní ẹ̀mí rẹ láyé mi ò tó kan. Olúwa, mo fẹ́ mọ rí àjùlọ rẹ. Yá kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù àní àkùnrin àṣẹ tó bẹ̀ táyé kò ní sí láti gbà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Ìkórè ayọ̀ tó fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtútù àti ìgbéga ìṣirógo rẹ tó bẹ̀ jẹ́ kò ní sí àgbà ya kí n bẹ̀rẹ̀ sí kó wọn débi wípé àní ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ràn mí, ohun rere tẹ́nikẹ́ni ògbéṣe nínú ràn mí, ya kọ́ di rọrùn fún mi láti mọ gbéṣe ní gbogbo rẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò sì lè ṣí láti ṣàtakò mi. Ẹ̀tọ́ bá dán wò, àtẹ̀pá àti àtẹ̀gbé ní ọmọ jẹ́ fún mi ní àtẹ̀lẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní agbára àti lẹ́yìn mọ́ rẹ̀ ọ̀yà gbé wọ̀ mí lódìdí nípa bí wàá fi àjùlọ àti tóbi rẹ̀ hàn sẹ́ irú ayé mi ọ̀la kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ sẹ́. Agbára àti lẹ́mìí rẹ̀ ayé mi ò tó nǹkan àgbọ̀ kọ́ mi fún agbára àti lẹ́mìí mọ́ rẹ̀. Ìwọ Ọlọ́run àtòbí, ìwọ Ọlọ́run àjùlọ, àní wàá fi àjùlọ àti tóbi agbára rẹ̀ hàn sẹ́. Bàbá, nígbà ayé mi ò bó ṣe tẹ̀mọ́ta ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mọ́ rẹ̀ ju àti máa lọ. Olúwa, àní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àti tó kún fún ògo, ìbùkún, ọlá àti gbé àti ohun rere pátá èyí tó bẹ̀ jẹ́ ìkòrò sí àgbáyà kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àyè tẹ́ ìkòrò tó láti báyà kí wọ́n kó wọn ọ̀yà tí wọ́n bá kí bẹ̀rẹ̀ sí ní kórè àti wọ́n tó fi jọ́ lọ́rùn rẹ̀, àyè bẹ̀rẹ̀ sí ní kórè àti wọ́n tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àyè tó bẹ̀ jẹ́ ìkòrò sí àti bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbó wọ̀ lódìdí, èyí lẹ́mìí àti agbára mo bèrè agbó wọ̀ lódìdí. Ẹ̀yà wá fi àjọ àti agbára rẹ̀ ránṣẹ́. Bàbá, àyè orúkọ Jésù, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè tó pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti tóbi àti agbára rẹ̀. Àyè àyè tó lẹ̀ṣọ́ ẹ̀kọ́ àkèbẹ̀rẹ̀ sí ní kó wọn. Àyè tó bẹ̀ jẹ́ kòrò sí láti gbà, àyè bẹ̀rẹ̀ sí kó wọn lẹ́tọ̀ọ́ ẹ̀ṣẹ̀ tó bẹ̀ jẹ́ kòrò sí láti gbà débi wípé àyè sẹ́ni orúkọ Jésù, ògo tẹ́nìkẹ́ni òrùlò nínú ràmẹ́, àyè fún ṣiṣẹ́ bí àyè orúkọ Jésù bẹ̀rẹ̀ sí jùlọ fún báyìí. Àyè orúkọ tẹ́nìkẹ́ni ògbé ṣe nínú ràmẹ́, àyè tẹ̀mọ́ bẹ̀rẹ̀ sí gbégbé ṣe báyìí. Àyè gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbégbé ṣe fún mi, àyè gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí fún mi pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni òṣèré sí láti sàtà ẹnikẹ́ni tó bá dàn wò sí àyè orúkọ Jésù Kristi, àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ yọ̀mọ̀ yíyá àti ẹ̀ṣẹ̀ mi ṣe. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ẹ̀yà fi tó dájà dúró àtàgbára rẹ̀ kàn sí bàbá. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ìkórè àyè lọ́pọ̀lọpọ̀, àyè tó àìsàn àyà kún sílẹ̀, ìtọ́pọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti gbéra ṣúgà tó rí wá gbogbo. Àyè tó bẹ̀ jẹ́ kùrùsẹ́ bá kébèrè sí ní kọ́ wọn, àyè bẹ̀rẹ̀ sí kọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Àyè àti àìsàn àyè kébèrè tó àìsàn àyè kébèrè sí kọ́ wọn. Ìjẹ́ pé àmọ́yé gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àyè wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n lọ́sì mọ̀ gbà yípadà rere, ayé tí wọ́n lọ́sì mọ̀ fọ̀ nínú ògo. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àyè tí ó bá gbára amọ̀fẹ́ rẹ̀ ní ẹ̀mí àtàgbára mo bèbè gbé wọn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́n tó lórí yẹn sọ, ó ní ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi láyé lọ́run? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú lérí ṣẹ? Kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ìtọ́ túmọ̀ sí pé kò sálágbára kankan lẹ́yìn Ọlọ́run yẹn. So mò ń kọrin fún ọkọ rẹ bá fi ìtara gbàdúrà yìí. Ọlọ́run ti sọ̀rọ̀, dandan ni kó ṣẹ. Ẹni tí ó sọ pé kọ́rọ̀ Ọlọ́run mọ̀ ṣe yẹn kò sí. Tí wọ́n bá fàyè sílẹ̀ fún ẹni yẹn nìkan ní àtúnkù. Tó bá fàyè sílẹ̀ yìí pé kẹ́nìkan kan takọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀, kò sẹ́nìkan kan tó lè takọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀. So tó bá yọ gbà, tó bá wá yọ láti mọ̀ gbà fèmí, kò sí wàhálà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ kó fi àjùlọ rẹ hàn, èyí tó fi jọ́lọ́run tí ò sẹ́ni bí rẹ̀ láyé àti inú ọ̀run ni. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n dìde kí n sì mọ́ tàn, nítorí pé ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì bù lọ́ra mi. Àṣẹ.
Ọ̀rọ̀ rẹ ni pé kí n máa kọ́lé, kí n sì máa gbénu rẹ̀, kí n máa gbéjà, kí n sì máa jẹ nínú rẹ̀. Àní àṣẹ ọ̀rọ̀ rẹ ni wípé kí ni kí n máa lọ́kọ, kí n máa láya. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n máa bímọ, àtọkùnrin àtobìnrin. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n máa rí wọn wò. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni wípé kí ni kí n máa fọ́, kí n máa fẹ́ àwọn fọmọ, kí n sì máa fọmọ lẹ́lẹ́ ọkọ. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni pé kí n máa pọ̀ sí ní oríire, kí n má sì dínkù rárá. Olúwa, ọ̀yá, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Gbogbo ohun tó bá wà nídìí èdí wípé kọ̀ọ̀rọ̀ kọ́ mọ́ wá sí ìmúṣẹ yẹn, kó kú dànù, kó ṣòfò dànù, kó di ohun tí àní tí ọmọ wá sí lórí àlàyé tí a kò lè rí mọ́ láíláí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Jésù Kristi.
Ayérayé bàbá, ìwọ Ọlọ́run àtóbi jùlọ, ìjẹ́ pé kò sẹ́ni bí rẹ láyé àti ní ọ̀run ni.
Ayérayé bàbá, ìwọ Ọlọ́run atóbi jùlọ, sẹ́ni bí rẹ̀.
Ó yá, àkókò tó àjùlọ rẹ bàbá yà fi hàn lórí ayé mi, àjùlọ fi hàn lórí gbogbo tí ṣe iṣẹ́ mi, àjùlọ fi hàn gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi, àjùlọ fi hàn gbogbo tí ṣe tèmi bàbá ní orúkọ Jésù Kristi.
Lórúkọ Jésù, àkókò tó àjùlọ rẹ wá fi hàn lórí ayé mi. Àjùlọ rẹ wá fi hàn lórí ayé mi. Lórúkọ Jésù Kristi.
Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti rán jáde ní wípé kí ni kí ìdíje àìkísí mọ́tọ̀ ìjọba ìmọ́lẹ̀ mi dé, òkú rẹ̀ sì gbé lára mi ni.
Àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ nì. Lórúkọ Jésù kí n dìde kí n sì máa tàn. Torí pé ìmọ́lẹ̀ mi dé, ògo rẹ̀ sì wà lára mi.
Ó àní òmìnira sì mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ ti wí pé àní àwọn kẹfìrí kan wọ́n mọ̀ wá sí wíkọ́ lókun kan mi bẹ́ẹ̀ àwọn àwọn ọmọ yọ̀ sí yọ mímọ́lẹ̀ mi sẹ́.
Ní orúkọ Jésù.
Àní àṣẹ ọ̀rọ̀ rẹ wípé kí n mọ kọ́lé, àní kí n sì mọ gbénu rẹ̀, kí n mọ gbé gbàjà, kí n sì mọ jẹ nínú rẹ̀ ni, àní kí n mọ fẹ́yà, àní kí n mọ lọ́kọ, àní kí n mọ bímọ, àní kí n sì mọ rí wọn wò, àní kí n sì mọ fọmọ fọkọ, àní kí n mọ fún, àní fọmọ fàyà, àní kí n sì mọ pọ̀ ní oore, àní kí n mọ sì jókòó ni.
Olúwa Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ kí n máa kọ́lé, kí n sì máa gbénú rẹ̀ bàbá. Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àánú bàbá. Ní orúkọ Jésù kí n máa pọ̀ nínú rere bàbá, kí n sì má ṣe jókòó.
Ẹ̀yà ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kó fìdí múlẹ̀ ní ayé mi, àní kó bẹ̀ sí jẹ nínú ayé mi sẹ́, ẹ̀yà àní kó bẹ̀ fa ọ̀nà ayé mi sẹ́, àní gbogbo ẹnikẹ́ni yòówù kọ̀ wọ̀ àní tó máa ń pẹ̀lẹ́ àní adátakọ̀ àní ọ̀rẹ́ pé àní olùtakọ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di nínú ayé mi ni, ẹ̀yà kó bẹ̀ sí di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ sẹ́, àní ẹni yòówù kọ̀ wù kọ́ jẹ́sẹ̀ àti àfẹ́ mọ́ sọ àní àṣẹ àti ọ̀rọ̀ rẹ di irọ́ ni, àní ọ̀rọ̀ ayé mi lórí gbogbo kó ṣe tèmi ni, àní kó bẹ̀ sí di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ nítorí pé kíni àní ẹ̀yìn rẹ kò sẹ́ni kankan mọ́.
Olúwa kó fìdí múlẹ̀ nínú ayé mi. Lọ́kọ̀rẹ́ sì farahàn nínú ayé mi. Gbogbo ẹnikẹ́ni tó lè Olúwa, ẹni tako Olúwa, lọ́kọ̀rẹ́ sì di àtẹ̀pa. Ní orúkọ Jésù, ẹni yòówù kó tó lè jẹ́, tó lè fẹ́ lè máa fẹ́ àṣẹ rẹ di irọ́ lórí ayé mi bàbá. Lọ́kọ̀rẹ́ sì di àtẹ̀pa àti àtẹ̀gbé bàbá.
Èyí tí mo ṣe pé Ọlọ́run ọba tí kò sẹ́ni alẹ́ fi ọ̀rẹ́ tàbí kàwé, ọ̀yá gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ àjùlọ ni, gbogbo tó fi jọ́ lọ́rùn tí kò sẹ́ni bí rẹ ni, ọ̀yá àní wà fi hàn náà kọ̀ wọ̀nyí, ọ̀yá wá fi àjùlọ rẹ hàn bàbá, ọ̀yá wá fi àjùlọ rẹ hàn ayé rẹ yìí, wá fi àjùlọ rẹ hàn, ọ̀yá fi ìdí gbogbo tí ọ̀tọ̀ rẹ múlẹ̀ ní ayé mi mọ̀ láti àkọ́kọ́ ìlọ ní orúkọ Jésù rẹ sí, ọ̀yá àní ayé mi àkọ́bẹ̀rẹ̀ sí ní tán gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ, àní kí bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tí bàbá tó fi jẹ́ lọ́rùn rẹ, àní kí bẹ̀rẹ̀ sí tẹ̀ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ, ìmọ́lẹ̀ rẹ àkọ́bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ kẹ́lẹ́ bàbá mi mímọ́, àní ògo rẹ lára àmì àkọ́bẹ̀rẹ̀ sí ní búyọ́ pátápátá, àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́ kí bẹ̀rẹ̀ sí gbénu rẹ sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí gbẹ̀gbẹ̀ kí bẹ̀rẹ̀ sí jẹ́ nínú rẹ sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí ní kí bẹ̀rẹ̀ sí gbé àní àwọn àgbẹ̀ sí ní wọn wò sẹ́, àní bẹ́ẹ̀ ni gbogbo tí ẹ̀mẹ́ kọ́ bẹ̀ jẹ́ sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní òrèrè ayọ̀ tó ta lọ́pọ̀lọpọ̀, àní kí bẹ̀rẹ̀ sí jókòó ní òrèrè sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí gbà fún rere gbà tó gbà àṣẹ àtọ̀rọ̀ rẹ ẹ̀yà fìdí àti àṣọ rẹ gbọ́ ìdókòwò lọ́ba tó ń sọ̀rọ̀ àyè tó sì mú iṣẹ́ àyè tí mú lè rí iṣẹ́ ọ̀rọ̀ àti yá fìdí rẹ̀ ọ̀rọ̀ àti múṣẹ́ àṣọ rẹ múlẹ̀ rẹ ìwọ Olúwa Ọlọ́run àmọ́gọ́ Ọlọ́run ṣe àbẹ̀rẹ̀ sí fìdí aṣọ rẹ múlẹ̀ ní ayé mi sẹ́, ẹ̀yà fi àjùlọ rẹ kan bábọ̀ mẹ̀mí mímọ́ gbogbo àwọn tí wọ́n pẹ́ àní àfẹ́ sọ̀rọ̀ rẹ di irọ́, àní wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ di èké nínú ayé mi lórí bó ṣe tèmi, ẹ̀yà kí wọ́n di àtẹ̀pá àtẹ̀gbẹ́ àtẹ̀yẹ ìmọ́lẹ̀ ẹ̀dá ṣe tèmi láì sí àánú kankan ní orúkọ Jésù.
Nítorí pé lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn kankan bàbá. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni bàbá. Olúwa máa fi hàn ní ayé mi. Wá fi àjùlọ rẹ hàn ní ayé mi. Olúwa fìdí gbogbo ohun múlẹ̀ nínú ayé mi. Látàkókò yìí lọ bàbá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn bàbá. Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní tàn nínú ògo. Kí n bẹ̀rẹ̀ sí ní tàn nínú ògo bàbá. Ìmọ́lẹ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ nínú ayé mi. Kí n bẹ̀rẹ̀ sí ní kọ́lé, kí n bẹ̀rẹ̀ sí gbénú rẹ̀ bàbá. Olúwa, ní orúkọ Jésù. Orúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú rere bàbá. Olúwa yìí kó bẹ̀rẹ̀ sí gbà mí nínú rere bàbá. Olúwa, torí pé ìwọ lọba tó ń sọ̀rọ̀ bàbá. Olúwa wá fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bàbá. Àjùlọ rẹ̀ hàn nínú ayé mi bàbá. Lórúkọ wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ di irọ́, wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ di èké. Yóò wọ́n di àtẹ̀pa àti àtẹ̀gbé bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀rí dájú wà fún mi pé òun rí gbà. Tó bá rí gbà, mo kí ọ kú oríire. Tó bá sì rí gbà náà, mo tún kí ọ kú oríire náà bákan náà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo fẹ́ àjùlọ rẹ sí. Èmi ò rò pé nìkan bẹ tó lè fọlọ́run pẹ̀ka tó lè fagagbára pẹ̀lú Ọlọ́run. Ọgbọ́n tí olórin ẹ sọ ni, ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, kò sẹ́ni tá lè fi ọ́ wé, kò sí. Sọ òun náà wá porúkọ Jésù. Ọlọ́run, àṣẹ ọ̀rọ̀ rẹ ti jáde tèmi láti dìde láti mọ tàn ìmọ́lẹ̀, ìtọ́ pé ìmọ́lẹ̀ mi ti dé gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. Ògo rẹ sí láti mọ búyọ̀nù ayé mi, pé níbi gbà gbogbo dọjọ́ níbi yòókù ẹwà ògo rẹ kún ọmọ nínú ayé mi, kébì náà kì í sì mọ pọ̀ sínú rere, nítorí pé tiẹ̀ ni pé kí n mọ kọ́lé, kí n sì mọ gbénu rẹ̀, kí n mọ gbé rẹ̀, kí n sì mọ jẹ nínú rẹ̀. Ọgbà àjàrà òun náà ní iṣẹ́ rẹ tó ń ṣe. Ọ̀yẹ́ ọ̀ lè máa ṣiṣẹ́ kó tó máa rárùn ohun rere, kó máa rárùn owó, kó máa làkùjọ. No, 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 ètò Ọlọ́run kọ́ lélẹ́yìn. Sọ gbàdúrà, jẹ́ kí ìrẹ́ kó ṣí. Àṣẹ ọ̀rọ̀ ní pé sọ kó láya kó lọ́kọ, èwo ní pé ọ̀rọ̀ kọ fẹ́ àbí òráya fẹ́. Àṣẹ ọ̀rọ̀ náà ní pé kọ́ bọ́ bímọ, káwọn ọmọ rẹ kó sì rí wọn wò, kí wọ́n sì gbà, kí wọ́n sì yàn, kí wọ́n yanjú. Kó sì èyí tọ́jú mi lọ sí ọkọ, kó fẹ́yàwó fẹ́ ìtọ́jú ọkùnrin, kọ́ mọ pọ̀ sí rere, kẹ́ni kọ̀ọ̀kan yín kẹ́ mọ bí sí, kẹ́ mọ gbinlẹ̀ sí, kẹ́ mọ bí ọkùnrin, kẹ́ mọ bí obìnrin. Àṣẹ Ọlọ́run nìyẹn. So ọwọ́ àkùsọ̀wọ́ rẹ láti ké kọ́lọ́n kó fi àjùlọ rẹ hàn. Agbára wo ló lè wà lẹ́yìn àbí ìdí àwọn wípé kí ni kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn kọjá sí irọ́ nínú ayé mi? Ó yá, Ọlọ́run fi àjùlọ rẹ hàn, gbogbo wọn kí wọ́n di òkú, kí wọ́n gbogbo wọn kí wọ́n fara gba idà, gbogbo wọn kí wọ́n kú ikú òjijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àjùlọ, ìwọ Ọlọ́run alágbára, tẹ̀mí wọ́n ní Ọlọ́run tí ò sẹ́ni tá a lè fi ọwọ́ tó lè ṣàkàwé rẹ̀, kò sẹ́ni tó lè bá ọ dọ́gba sí ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àjùlọ, ìwọ Ọlọ́run alágbára, torí ìwọ ni Ọlọ́run láìsí ta lè fi ọwé bàbá. Kò sẹ́ni tó lè bá ọ dọ́gba bàbá ní orúkọ Jésù.
Àìnítorí ọ̀rọ̀ yìí bí a ti ṣe ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, wàá fi àjùlọ rẹ̀ hàn, wàá fi tóbi agbára rẹ̀ hàn, ẹ wàá fi àjùlọ rẹ̀ hàn, àì wàá fi tóbi agbára rẹ̀ hàn, ẹ wàá fi àjùlọ rẹ̀ hàn, àì wàá fi tóbi agbára rẹ̀ hàn.
Torí ọ̀rọ̀ ayé mi wá dìde togun-togun. Wá fi títóbi rẹ̀, wá fi àjùlọ rẹ̀ hàn bàbá. Wá dìde togun-togun nítorí ọ̀rọ̀ ayé mi.
Gbogbo ìlérí àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ni ó yá bẹ̀rẹ̀ sí fi rẹ̀ múlẹ̀ ní ayé mi.
Wá fi àjùlọ rẹ̀ hàn bàbá. Ní orúkọ Jésù, gbogbo ìlérí àti àṣẹ rẹ, wá fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi bàbá.
Àì gbogbo ìlérí àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ fi jẹ̀ múlẹ̀ ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ àṣírí rẹ̀ ni wípé kí ni àyíkí ìdíje kí ìsìn mọ́tẹ́ tó pé ìmọ́lẹ̀ mi dé pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ ni.
Ní orúkọ Jésù, pẹ̀lú agbára tó fi fi àṣẹ rẹ, ògo rẹ sì búyọ lára mi bàbá.
Bẹ́ẹ̀ ni àní ògo rẹ̀ sì búyọ lára mi sẹ́, àní ó sì mọ búyọ nígbà gbogbo àti lọ. Olúwa, àní kí ìjọba ṣe ọ̀rọ̀ rẹ̀ ni pé àní kí mọ kọ́lé, àní kí sì mọ gbénu rẹ̀, kí mọ gbé gbàjára, kí sì mọ jẹ́ nínú rẹ̀, kí mọ kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní kí mọ bímọ, kí mọ láyà, àní kí mọ gbé láwọn, kí mọ láwọn ọmọ, kí mọ sì wọn lọ́kọ, àní kí mọ sì fẹ́ ọkọ fún wọn, àní kí àwọn òwe kó mọ bí sí kí wọ́n bọ̀ rẹ̀ sí lọ́kùnrin lóbìnrin, àní kí wọ́n sì mọ pọ̀ lórí, àní kí wọ́n sì jókòó rárá ní orere.
Àníṣe kí kí mọ kọ́lé kí sì mọ gbénu rẹ̀ bàbá. Ní orúkọ Jésù. Kí mọ bímọ, kí mọ láyọ̀. Olúwa Ọlọ́run àánú bàbá. Olúwa kí wọ́n mọ bí sí kí wọ́n mọ rẹ̀ sí lọ́kùnrin lóbìnrin bàbá.
Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ lélẹ́yìí o, èyí mo ṣe ké ọ̀yà àní fi àdúrà tó bá gbára rẹ̀ hàn sẹ́, gbogbo tó fi jọ́ lọ́rọ̀ tí ò dákàlẹ̀ tí ò dẹ̀bẹ́ tó lóde, ọ̀yà fi àdúrà àtagbára rẹ̀ hàn sẹ́, ọ̀yà gbogbo agbára àtijọba ni, àní gbogbo ìgbìyànjú yóò kó tó aṣọ pé irọ́ òun fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀ jìrọ́ lórí ayé mi ni, ọ̀yà àní kí wọ́n di àtẹ̀gbé, àní kí wọ́n di àtẹ̀pá, àní kí wọ́n di àtẹ̀gbé, àní kí wọ́n di àtẹ̀pá, àní kú òjijì, ọ̀yà àní kó mú ọ kó láyé, àní kú gbọ́dọ̀ ọ̀yà kó mú ọ kó láyé, ìdàgbóná àní ìlànà olójú méjì ẹ̀kọ́ bẹ̀ sàwọn pa kó lórí àlàyé sẹ́, ọ̀yà ikú kó mú ọ kó láyé.
Àṣẹ ọ̀rọ̀ rẹ leléyìí o. Olúwa fi àjùlọ àti títóbi rẹ hàn bàbá. Ní orúkọ Jésù, fi àjùlọ rẹ hàn. Gbogbo agbára àtijọba ni bàbá. Òun fẹ́ sọ gbogbo ogún wa. Olúwa jẹ́ wọ́n di àtẹ̀gbé, jẹ́ wọ́n di àtẹ̀pa bàbá. Ikú òjijì kó mú wọn kó láyé bàbá. Ikú òjijì bàbá jẹ́ mú wọn kó láyé bàbá. Ní orúkọ Jésù.
Ọlọ́run fi àjọ àtagbára rẹ̀, ọ̀yà àní ọ̀ṣẹ́ ọ̀rọ̀ yà fìdí rẹ̀ múlẹ̀ ayé mi, àṣẹ ọ̀rọ̀ kò fìdí rẹ̀ múlẹ̀ ayé mi, ọ̀yà fi àjọ tí bá gbára rẹ̀ kàn sẹ́, àní àṣẹ ọ̀rọ̀ àti títóbi rẹ̀ kó fìdí rẹ̀ múlẹ̀ ayé mi sẹ́, ọ̀yà gbogbo agbára àtijọba ìlú ẹ̀ yóò wò kó jẹ ibi yóò kó mú kó wá àìtí ọ̀sọ́ pé àwọn fẹ́ sọ ọ̀rọ̀ rẹ̀ àṣẹ rẹ̀ jùlọ nínú ayé mi ló kó ṣe tèmi sẹ́, ọ̀yà àìkí wo di òkú òjijì, ọ̀yà ikú òjijì yà kó bóòlù wọn, ikú òjijì kó mú kó láyé, àìkú òjijì kó wọ́n di òkú òjijì, àìkí wọ́n fúnṣà kí wọ́n kú lójijì, àìkí wọ́n fúnṣà kí wọ́n kú lójijì, tí gbogbo agbára fi àjùlọ rẹ̀ hàn yà fi tóbi tó pé ìwọ ni Ọlọ́run àjùlọ tóbi jùlọ tí kò sẹ́ni mi lẹ́yìn rẹ̀, ọ̀yà àní gbogbo ẹ̀kẹ́ tó sọ pé fẹ́ sọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ rẹ̀ jùlọ àti ìkèlú ayé mi sẹ́, àní orúkọ kó ṣe tèmi, Olúwa bàbá mi, àyà tó kó fúnṣà kí wọ́n kó òjijì, àìkí wọ́n fúnṣà kí wọ́n kó òjijì, Olúwa àní àṣẹ rẹ̀ kó fìdí mọ́ ayé mi, ọ̀yà kìbẹ̀ sí kìbẹ̀ sí kìbẹ̀ sí gbòòfò ní orúkọ Jésù Kristi.
Olúwa fi àjùlọ rẹ hàn àti títóbi rẹ bàbá. Olúwa fi àjùlọ rẹ àti títóbi rẹ hàn nínú ayé mi bàbá. Gbogbo agbára àtijọba tó ń kó lè jẹ́ bàbá ní orúkọ Jésù. Olúwa tó fẹ́ sọ àṣẹ rẹ dirọ́ nínú ayé mi. Olúwa jẹ́ wọ́n di òkú òjijì bàbá. Olúwa kí wọ́n di òkú òjijì bàbá. Kí wọ́n fò sọ́lẹ̀ kí wọ́n kú lójijì. Olúwa tóbi rẹ hàn fi àjùlọ rẹ hàn bàbá. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ àṣẹ rẹ dirọ́ nínú ayé mi bàbá. Jẹ́ wọ́n kú kú òjijì bàbá. Àṣẹ ọ̀rọ̀ rẹ kí ó fìdí múlẹ̀ nínú ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Má gbàgbé o, dandan kọ́ ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n o lè má gbà fún èmi tèmi. Eléyìí dandan lélẹ́yìn tó bá ti wúlò fún ọ, àhán, dandan kọ́ ni kó gbà fúnra rẹ, ṣùgbọ́n ní ti tèmi dandan ni kó gbà fún èmi tí ó bá ti wúlò fún ọ, ṣùgbọ́n tó bá wúlò fún ọ, àhán, kájọ mọ̀ gbà lọ. Ok, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní àṣẹ Ọlọ́run ti jáde, Ọlọ́run àjùlọ. So èmi ti dìde, èmi ti tàn, ìmọ́lẹ̀ mi tó dé yẹn kò lè wọ̀kùn mọ́. Ògo Olúwa ń búyọ lára mi, ẹnikẹ́ni ò sì lè ṣe ìdànù. Bẹ́ẹ̀ ni mo jẹ́ ẹni tí wọ́n mọ kọ́lé, tí ó sì mọ gbénu rẹ̀, tí ó mọ gbé gbàjà, tí ó sì mọ jèso rẹ̀. Yẹ pé mo jẹ́ ẹni tí ó mọ kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹni sẹ́ èmi ti di ẹni aláya rere, àní ọlọ́kọ rere, èmi ti di àwọn ẹni tó lọ́mọ rere tí ó sì mọ rí wọn wò láì múnira kankan dání. Fún díẹ̀ yìí, gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe àyè àti rèmi, gbogbo tí ń ṣe ìpín mi àti gbẹ̀ṣẹ̀ lọ́jọ́ pé mi, gbogbo tí ń ṣe òwò àwọn ọ̀rọ̀ ìṣáájú ni, tí ṣe gbogbo ogún mi ni, mo gbà padà tẹ̀lé-tẹ̀lé láì kọyọ kan. Ó yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún pátá. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ nípa àní ẹ kúrò níbi tí wàá mọ̀ gbà yín padà, ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún pátá ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi.
Àní pẹ̀lú gbogbo agbára tó fi jọ́lọ́run àjùlọ ni, àní èmi dìde o, àní èmi bẹ̀rẹ̀ sí ní tàn, àní mọ́lẹ̀ mi sì tàn, ó sì mọ́lẹ̀ kedere, ẹnikẹ́ni ò sì lè dábàá mi pamọ́ sẹ́.
Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Èmi dìde o, èmi bẹ̀rẹ̀ sí ní tàn. Ìmọ́lẹ̀ mi sì bàbá.
Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ògo Olúwa búyọ lórí ayé mi, ẹwà rẹ̀ búyọ lórí ayé mi, ó sì bẹ̀rẹ̀ sí di rere pátápátá.
Orúkọ Jésù, ògo
Àní tẹ́nikẹ́ni ò sì lè ṣí dànù àbí pamọ́ gbàjẹ́ kó lára mi sẹ́.
Olúwa Ọlọ́run rẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àṣẹ Ọlọ́run fìdí múlẹ̀ lórí ayé mi. Àní mo jẹni tó ń kọ́lẹ̀, àní tó sì gbénu rẹ̀, mo jẹni tó ń gbé ọgbà àjàrà, àní tó sì kẹ́ tó sì jẹ èso nínú rẹ̀.
Àṣẹ Ọlọ́run mo jẹ́ tó ń kọ́lé tó sì ń gbénu rẹ̀ bàbá. Ní orúkọ Jésù.
Yẹ pé iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí bí ohun rere fún mi lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kó rẹ̀ lọ́pọ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ mi ti ìbúkẹ́ mi bẹ̀rẹ̀ jẹ́ tèmi nínú iṣẹ́ mi.
Iṣẹ́ mi sì bẹ̀rẹ̀ sí ní ohun rere fún mi bàbá. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bàbá.
Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù, àní àwọn ọmọ mi, àní ọbẹ̀ sì jẹ́ àwọn ọmọ ìdùnnú àwọn yẹn kí mo bẹ̀rẹ̀ sí rí wọn kúrò agbára àti àṣẹ Ọlọ́run àlàyé láìmúra kan dání.
Àwọn ọmọ mi, Olúwa wọn bẹ̀rẹ̀ sí jẹ́ àwọn ọmọ ìdùnnú bàbá.
Bẹ́ẹ̀ ni àní àmì bẹ̀rẹ̀ sí jẹ́ àìdílé bẹ̀rẹ̀ sí di ìdílé ìdùnnú jẹ́ ayọ̀ láàfíà.
Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àánú, ìdílé mi bẹ̀rẹ̀ sí di ìdílé àlàáfíà, ìdílé aláyọ̀.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ohun rere ayọ̀ bẹ̀rẹ̀ sí pọ̀ fún mi sẹ́, àní bó bẹ̀rẹ̀ sí ó jẹ́ pọ̀ sí ní ohun rere, àní ayé mi ò jẹ́ dínkù mọ́, àní bó ti tó pọ̀ sí
Ní orúkọ Jésù.
Tí ń ṣe ògo mi, àìgbó tí ń ṣe àyànmọ́ mi, àìgbó tí ń ṣe ìpè mi, àìgbó tí ń ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ ìṣàjúrì tí wọ́n ti kó rẹ̀ ìtẹ́ àwọn ogun ìṣẹ́gun tí wọ́n rẹ̀ pápátá ní orúkọ Jésù.
Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo àwọn ọ̀ràn ìṣáájú mi bàbá. Ní orúkọ Jésù.
Àní ẹ̀kọ́ níbi tẹ̀wá, ẹ padà sún ayé mi sẹ́, ẹ̀bẹ̀ sí dúró fún pápátá ní orúkọ Jésù Kristi.
Ó yẹ kúrò níbi tẹ́ wà kẹ́ padà sínú ayé mi. Ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ́ wà.
Àní ẹ̀kọ́ níbi tẹ̀wá, ẹ padà sún ayé mi, ẹ̀bẹ̀ sí dúró fún pápátá àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gbogbo.
Olúwa, bẹ̀rẹ̀ sí di lílò fún bàbá. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn bàbá.
Àní ẹ padà sún ẹ̀bẹ̀ sí dúró fún pátá nítorí wípé kéde àní kò tún sí agbára àti ipá kankan mọ́ àtọ́ láṣẹ lórí ayé yín mọ́, kò sí ewé àti gbogbo kankan àtọ́ lágbára lórí ayé yín mọ́, kò sí ẹnì kankan àbí ẹ̀jẹ̀ àbí májẹ̀mú ẹ̀jẹ̀ àbí májẹ̀mú ègún kan àní èyí kò wò kó yẹ àtọ́ tún ní pàtàkì lórí ayé mi mọ́, nítorí pé kí àṣẹ ti jáde láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wa.
Pé kò sí agbára àti ipá kankan mọ́ lórí ayé yín mọ́ bàbá. Ní orúkọ Jésù. Kò sẹ́nì kankan bàbá tó tún nípa agbára lórí ayé mi bàbá.
Ẹ̀ní èmi ti bẹ̀rẹ̀ sí, èmi ti dìde, àní mo bẹ̀rẹ̀ sí ní tàn, àní ìmọ́lẹ̀ mi ti mọ́lẹ̀ kedere, àní ó ti dé pátá, àní kò tó wọ́kùn mọ́.
Olúwa Ọlọ́run èmi sì dìde. Mo bẹ̀rẹ̀ sí ní tàn bàbá. Ìmọ́lẹ̀ mi sì mọ́lẹ̀ kedere bàbá.
Ẹwà àti ògo Ọlọ́run ayé mi bẹ̀rẹ̀ sí ní buyọ̀ sẹ̀, bẹ́ẹ̀ ni àṣẹ ti jáde sẹ̀, àní wípé kémi kí mo kí mi sì bẹ̀rẹ̀ sí kọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbé mo bẹ̀rẹ̀ gbé ọjà mo bẹ̀rẹ̀ kéjì Jésù rẹ̀, àní gbogbo rere gbogbo bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí báyìí, àní bẹ̀rẹ̀ sí pọ̀ sínú rere.
Ìmọ́lẹ̀ mi ò tún wókùn bàbá. Ẹwà tí Ọlọ́run alààyè ó bẹ̀rẹ̀ sí ní buyọ nínú ayé mi bàbá. Ní orúkọ Jésù, gbogbo rere gbogbo yó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi bàbá.
Ìdí mo tó pàṣẹ, àní kò tún sí ipá àti agbára kankan àti àṣẹ kankan mọ́ àyè tó ní pàtàkì lórí ayé yìí mọ́.
Olúwa, kò tún sí ipá àti agbára àti àṣẹ mọ́. Olúwa tó ní ipá agbára lórí ayé mọ́.
Ìwọ òwò ayé mi, ìwọ ìṣẹ̀dá mi, ìwọ àyẹ̀mọ́ mi, ìwọ ṣeré bára gbogbo, àní ìwọ òkú àwọn ọ̀rọ̀ ìṣàjọ ti kú ní, àní tí wọ́n orí òtún ẹ̀ ti àwọn ogún mi nà ẹ, àní kó padà sọ ayé mi, ẹbẹ̀ sí omi, ẹ padà sọ ẹbẹ̀ sí òfin sẹ, àní tayọ̀ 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 láti bùkún ẹ̀mí gógó, àní padà sọ ẹbẹ̀ sí òfin mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gógó.
Ìwọ ògo ayé mi, ìwọ ìṣerere ayé mi bàbá. Ní orúkọ Jésù, tí wò rí lò mí. Ó yẹ kó padà sínú ayé mi. Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi bàbá. Ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi bàbá.
Ẹbẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù, ẹbẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù, ẹbẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù, ẹbẹ̀ sí dúró fún mi láì múra ẹ̀kọ́ láyé ìjọba Ọlọ́run ti fàjọ àti ìbẹ̀rẹ̀ ó sì mọ yóò tún mọ̀ nígbà gbogbo ní orúkọ Jésù.
Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi bàbá ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ibi tí ẹ wà kankan mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, orúkọ Jésù.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi.
Orúkọ àṣẹ bàbá.
Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ mi fún bàbá.
Àṣẹ ní owó kì í sábà àìtí ó pé kí ni Ọlọ́run ti gbé yín kalẹ̀, kì í ṣe fún ènìyàn méjì, nítorí ti tèmi ló fi gbé yín kalẹ̀.
Àṣẹ ni o kì í sábà ní orúkọ Jésù, nítorí tèmi ló fi gbé yín kalẹ̀.
Ẹ̀yà àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi èyí sọ pé Ọlọ́run àjùlọ, Ọlọ́run àtòbíjọ tí kò dákọ̀ tí kò lẹ́gbẹ̀ẹ́ ni ó ti rán àṣẹ àti agbára rẹ̀ jáde sínú ayé mi.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi bàbá. Torí pé Ọlọ́run àjùlọ bàbá, ó ti rán àṣẹ àti agbára sínú ayé mi.
Àìkẹ́ mi kí n jẹ́ kí sìmọ́tà, àìní mi sì mo sì bẹ̀rẹ̀ sí ní tàn, àìkẹ́ mi kí mo kọ́ ni kí mo gbé kí mo gbé kí gbogbo kọ́kọ́ mọ́ kí mo pọ̀ sínú rere.
Kí mi ò jẹ́ràn sí dìde, kí n mọ̀ tàn bàbá. Ní orúkọ Jésù.
Ọ̀yá ẹgbọ́ àṣẹ ọ̀rọ̀ lẹ́nu mi sẹ́.
Ó yẹ gbọ́ àṣẹ ọ̀rọ̀ lẹ́nu mi.
Gbogbo ẹ̀yà ń kẹlẹ́ sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi láti bú agbára tọ́lọ̀ fi jọ̀rọ̀ láti kókó lọ.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ó yẹ dìde láti ògo ayé mi ó bẹ̀rẹ̀ sí ní búyọ bàbá.
Ògùn ayé mi ó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ọjọ́, àìkọ́ bẹ̀rẹ̀ sí ní tàn bí ọjọ́, àìjẹ́ kẹlẹ́ lé lẹ́gbẹ̀ẹ́ àbí jí lọ́wọ́, àìní ògùn ayé mi àkọ́ bẹ̀rẹ̀ sí ní ràn bí òrùn, àìkọ́ sì mọ mọ́lẹ̀ kedere, èyí tẹ́lẹ̀ kò lè dáwọ́ àbí gbé pamọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, kẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ bàbá. Olúwa kó bẹ̀rẹ̀ sí ní tàn bàbá. Ní orúkọ Jésù Kristi.
Ọ̀yá àyè nínú ògo àyè bẹ́ẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí gbà mí ní orúkọ Jésù.
Ààyè nínú ògo kó bẹ̀rẹ̀ sí ní gbà mí ní orúkọ Jésù.
Àyè ní ògo àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí, àyè ní òkè àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún rere, àyè ní ògo àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún rere, àyè ní òkè àyè bí tàjú kọ̀dà àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí ní orúkọ Jésù Kristi.
Ààyè nínú ògo kó bẹ̀rẹ̀ sí ní gbà mí fún rere. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní jáde bàbá.
Àyè tó kọ́ ti fi túbẹ̀ àjà jùlọ rẹ̀ kọ́ sẹ́. Ọ̀yá àní èrè ayọ̀ mi ọbẹ̀ sí lóògùn tó ga tó tóbi jùlọ.
Torí pé Ọlọ́run ti fi títóbi àti lílọ.
Ẹ gbọ́ àṣẹ lẹ́nu sẹ́.
Ó yẹ gbọ́rọ̀ àṣẹ lẹ́nu mi.
Gbogbo ẹ̀yà ń kẹ́lò ní sàbẹ̀ ẹ̀bẹ̀ kọ́mi láti mọ̀ tí a mi fẹ́, àyè kọ́mi láti mọ̀ tí a mi fẹ́.
Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi bàbá.
Ọ̀yá èrè ayọ̀ mi akọ́bẹ̀ sí lóògùn tó ga tó tóbi jùlọ sẹ́.
Èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí lógo tó jáde bàbá.
Àní èrè ayọ̀ mi kọ́bẹ̀ sí lóògùn tó ga jùlọ sẹ́. Ọ̀yá àní ẹ̀bẹ̀ sí pọ̀ orí ayọ̀ wà mí rẹ̀ sẹ́, ẹ̀bẹ̀ kó orí ayọ̀ lé mi lọ́wọ́ sẹ́.
Ẹ̀rí ògo mi kó bẹ̀rẹ̀ sí ẹ bẹ̀rẹ̀ sí ohun rere ayọ̀ mi.
Àní ògùn ayé mi akọ́bẹ̀ sí bóyá pátá, àní bọ́jọ́ tó bí pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run àrẹ ìyá ìmúnira kan dání.
Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ pátápátá bàbá.
Àní ògùn ayé mi kọ́bẹ̀ sí nínú bí òrùn sí rọ, àní pẹ̀lú àṣẹ gbàjáde kò lè dáwọ́ àgbẹ̀ pamọ́ ní pamọ́ sí rọ ni.
Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ràn bí òòrùn ṣe ń ràn bàbá. Ní orúkọ Jésù.
Àní ẹ̀rí oríire gbogbo ayọ̀ ọ̀yà kọ́bẹ̀ náà ìkọ́ bàtà tó bá ti ṣe rọ.
Oore ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ nínú ayé mi.
Ẹ̀yà ń kẹ́lò ní sẹ́ onírọ̀ ẹ̀yọ́ mi ẹ̀dẹ̀ kàmílẹ̀ àbẹ̀ jẹ́ mi jíjà mi fún sẹ́.
Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi bàbá.
Àṣẹ ni òkè sábà ní orúkọ kàmílẹ̀ àbẹ̀ jíjà mi fún pé Ọlọ́run sá gbé kalẹ̀ nítorí tèmi, àìké sí torí ẹ̀mí tó ẹ̀mí kàmílẹ̀ àti mo ṣe àmì mọ́
Àṣẹ ni o kì í sábà. Ẹ kàn mí lára láti máa jíṣẹ́ ayọ̀ fún mi bàbá. Ní orúkọ
Dànù, àní ẹ̀sùn dànù, àti ẹ̀yà àti gbogbo agbára ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, àní ẹ̀dọ́wọ́ ìgbà kó lórí àlàyé sẹ̀, àní gbogbo ṣíṣe tí àní ẹ̀rù dànù kó lórí àlàyé sẹ̀, àní ẹ̀dọ́wọ́ ìgbà kó lórí àlàyé, àní ẹ̀rù dànù kó lórí àlàyé orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà, àní gbogbo ẹ̀jẹ̀ sọ pé àní ẹ̀fẹ́ sọ̀rọ̀ náà di èké tá a sọ lórí ayé mi, àní orúkọ Jésù kúndà ẹ̀rù dànù, ẹ̀yìn yòókù kò yẹ yòókù wa, àní ẹ̀sùn dànù, ẹ̀rù dànù orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àjùlọ rẹ̀ èyí tó tún fi dá mi láre ní ọjọ́ tòní, tó tún ṣàṣepẹ́ nínú ayé mi, ìtorí pé kí ni, pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ̀, mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní kọ́lé, tó sì bẹ̀rẹ̀ sí gbénú rẹ̀. Iṣẹ́ mi ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ fún mi ní rere, ó bẹ̀rẹ̀ sí sọ mí di nílá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní mo di ẹni tí ó ń tàn tí ẹnikẹ́ni ò tún lè pa. Mo jẹ́ ẹni tó mọ́lẹ̀ tí mọ́lẹ̀ ó tún mọ gbòòrò tó jù, mo sì jẹ́ ẹni tó rógòlò, pápá jùlọ níbi òkè ibi tí ààyè ògo wà. Àní mo bí náà mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ níbẹ̀, mo jẹ́ ẹni tó ráyè níbẹ̀, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ níbẹ̀. Ayé mi ò tún wá lè mọ̀, èmi ọmọ pọ̀ ní oríire pápátá ní bàbá. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àtòjọ mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìwọ náà tí kò dákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lóògùn, tí ẹnikẹ́ni òsì láti bá ọ dọ́gba, láti bá ọ dún ohunkóhun kan, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ. Èmi ní bẹ́sẹ̀ Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Olúwa fún tó bá gbára rẹ ni èyí tí wọ́n fi àjùlọ rẹ hàn àìlórí àìṣe mi, lórí iṣẹ́ mi, lórí oṣù tẹ̀wọ́n lórí iṣẹ́ mi, àì láti mọ mi pọ̀ sí lórí rere, láti mọ mi gbòòrò sí fún rere, láti mọ gbilẹ̀ fún rere. Ìjọba tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àìdájà kọ́kọ́ ìlọ, àìní ẹ̀bẹ̀rẹ̀ sí ṣàṣírí àyè orí pátá, àìní bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo pátá, àìní òkè rẹ̀, àìní bí ògo rẹ̀, àìní ẹ̀ní ọmọ ráyè ní mẹ́bàá yìí, àìní mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí fara nínú ògo, àìní oréré kan kò tún nira fún láti ṣe mọ́, àìní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní oréré tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ àjùlọ rẹ̀ ni, àìní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní oréré tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀ ni, àìní bí gbogbo àìní bẹ̀rẹ̀ sí gbà mí fún rere. Ògo ní forúkọ rẹ̀ bàbá ọmọ mi mímọ́. Ìjọba àjùlọ rẹ̀ ni, agbára rẹ̀ ni, ìwé ìmí ẹ̀jẹ̀ ni tí ọmọ rẹ̀ ni, àìtí ọmọ kọ́ rẹ̀, àìtí ọmọ gbénu rẹ̀, àìní iṣẹ́ mi ọbẹ̀ sí bí oréré fún mi lọ́pọ̀lọpọ̀, àìní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí rere tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀, àìní lẹ̀ kó rere ayò gbogbo gbogbo pátá, àìní oṣù wọn pátá, àìní mo jẹ́ tó pọ̀ nínú oréré bá Olúwa ọmọ ṣé o, olóògùnjẹ́ ọmọ ṣé o, olùfẹ́ ọmọ ṣé o, ìgbà tó gbọ́ ọmọ ṣé o, èmi náà yà gbọ́ bàtì mi èyí tí mo ti ṣe ké Olúwa síwájú ọ̀dà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba yìí lọ, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gba yìí lọ, àtúmọ̀ jẹ́ agbára síwájú síwájú bó ṣe jẹ́ agbára rẹ̀, ìwà láyà tó yàtọ̀ fi bó ṣe fi hàn bàbá àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, ẹ̀yà tó gbilẹ̀ sí fún rere fún mi láyé mi ṣe, àtúmọ̀ bó ṣe fún rere, àtúmọ̀ sọ àṣẹ agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ kalẹ̀ síbi àti wàlẹ́ àtúmọ̀ fi hàn agbára rẹ̀ wa, àti àtúmọ̀ kọ́ wa láti mọ̀ tó láti mọ̀ láti mọ̀ jẹ́ ara rẹ̀ náà yìí wa, ọwọ́ ọ̀tọ̀ láti mọ̀ Nàìjíríà sẹ́, àti láti mọ̀ kọ́ nìkan láti mọ̀ tó nìkan láti mọ̀ fi àjùlọ rẹ̀ hàn kí gbogbo kó tó mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́ bàbá ní orúkọ Jésù Kristi, àyàbọ̀ jẹ́ agbára bó jẹ́ agbára rẹ̀, ògo ní forúkọ rẹ̀ bó ti ṣe yìí ní forúkọ rẹ̀ bàbá mi mọ́ gba ọgbà àti agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, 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 ìyìn àtọ́lá ní fún Ọlọ́run àtóbi jùlọ, ẹni tó fi títóbi àtàjùlọ rẹ̀ hàn lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ gbé wa, láti mọ gbé wa ga, láti mọ ṣàṣepọ̀ inú ayé wa, pàápàá jùlọ láti sọ gbogbo agbára gbogbo dasán dòfo lórí ayé wa, èyí tó lè mọ yọ ayé rẹ, ayé mi, ayé nìkọ̀ọ̀kan wa lẹ́nu àbí ṣàbíṣe wa lẹ́nu. Nítorí pé kíni, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀, ìwọ, èmi, ẹnìkọ̀ọ̀kan wa, kálukú wa níbikíbi tá a bá wà, ajẹni tó ń ralẹ̀, ajẹni tó ń kọ́lé, ajẹni tó ń jèrè, tó ń ṣe rere nínú iṣẹ́ rẹ̀, nínú ìdáwó rẹ̀, nínú ìrìnàjò rẹ̀ gbogbo. Nítorí pé èyí ni àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ajẹni tó dìde, tó ń tàn, tó sì mọ́lẹ̀ kedere, èyí tí ẹnikẹ́ni ò sì ṣí, tí ó sì lágbára láti lè pa àti láti fi ká mọ́tàn mọ́. Nítorí pé Ọlọ́run àjùlọ ó ti ṣàṣepẹ́ rere nínú ayé wa, gbogbo bó sì jẹ́ tirẹ̀, yóò tún mọ gbogbo lọ láì àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán o. Bíbọ̀ Jésù Kristi náà ó ti dé tán. Tábà tí gba Kristi ní Olúwa tó gba tètè gbà láti sìn lọ. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ọjọ́ ò dúró dẹni kankan. Ìgbàkúgbà ló lè dé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ìwọ tó ti gbà náà, ògo ni fúnra lókè ọ̀run. Ṣùgbọ́n mọ kíyèsí ìrìnàjò rẹ wo ohun kan tí mo fẹ́ kó dì mú kó yí ọ dáadáa. Pọ́nbélé òní wípé sórí Sátánì òun ọ̀ranyàn kò sí kan tó fẹ́ kàn ègún èpè àti májẹ̀mú rẹ yẹn. Ọ̀rọ̀ wípé mo ní pé ò kàn wọ́n, ọ̀rọ̀ pé mo jẹ́ àyànfẹ́ Ọlọ́run kàn wọ́n. Sórí Mósè, òun ló gbé Mósè ṣubú ní òjì kí Mósè délẹ̀ lérí. Sórí Sọ́ọ̀lù ọba, òun náà ló kó bá Sọ́ọ̀lù ọba. Wo ẹ Nóà, bó ṣe ṣe rere tó bá tó gbé sọ Nóà nìkan ló rójú Ọlọ́run tó, ṣùgbọ́n lẹ́yìn ìkún omi wo tó ṣẹlẹ̀ sí Nóà. Nóà ní ọba ìjẹ́ olùgbàlà aráyé tábà máa sọ nípa rẹ̀.
Ṣùgbọ́n náà wọ́n tún wá wo Jòhánù, ohun tí a tẹ̀ gorí rẹ̀ sínú àwo ni. Èyí tí mò ń sọ fún ọ ni wípé kí ni wọ́n kíyèsí ara rẹ̀, mọ̀ ṣọ́ra ní ìṣẹ́jú ìṣẹ́jú, mọ̀ yẹra rẹ̀ wò kó mọ̀ kíyèsí ara rẹ̀. Sátánì òun kò sí kan tó fẹ́ kàn pẹ̀lú ipò àti oyè rẹ̀. Ọjọ́ pé àwọn kan bẹ wọ́n mọ̀ ló pé tó bá ti jẹ́ dàmí ló wà tó pé ti tán. Ẹlòmí oyè yẹn ni ó gbélé rí ọ̀pọ̀ sọ, ah, òun kí ni wọ́n kọ́dà tó gbà sọ́run yẹn, gbogbo oyè tó gbà yẹn, kí lọ́kàn Sátánì pẹ̀lú rẹ̀? Ègún ìgbà tí mẹ́jọ kò sí kan tó kàn wọ́n pẹ̀lú gbogbo eléyìí o. So ìwọ ni kò múra, kò kún fún àgbà gidi gan, kọ́ mọ́ bà bọ́ sínú pápẹ́ wọn. So tó pè fún mi tí mò ń sọ ẹgbọ́n ni pé mọ̀ kíyèsára ní gbogbo ọ̀nà láti mọ́ lè bọ́ sọ́wọ́ àwọn kìnìún yẹn, kí ìjọba ọ̀run kó má sì bọ́ sọ́nù ọ̀rọ̀ tó pé mo ní ìran méjì, ìran kan ṣoṣo ni wọ́n ní láti bá ayé rẹ̀ jẹ́, láti mú ọkùnrin ìjọba ológo. Ìwọ ni kò mọ́ gbà láti mọ́ sí kùnà ìjọba ológo, àbí kó wo kó wo kankan mọ́ sí mọ́ kùnà ìjọba ológo. Agbára àti okun ọgbà àti màtá àti mísí tí ẹ nílò tí mo ní tẹ́lẹ̀ kọ́kọ́ wá nílò láti mọ́ lè kùnà ológo. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù ó, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo ayérayé, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, àmímọ́yẹ̀wò ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, gbogbo apanupọ̀ àtàwọn tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn wa fún títóbi àtagbára àjùlọ rẹ, èyí tó fi dẹ́nì kọ̀ọ̀kan wa láre ní ọ̀tún, èyí tó fi ṣàṣepọ̀ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó ti fi ìdí ọ̀tún òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé wa, èyí tẹ́ni kẹ́yìn ò sì lè yí padà, láti mọ dìde, láti mọ tàn, láti mọ mú kí ìmọ́lẹ̀ wa kó túbọ̀ mọ mọ́lẹ̀ sí ní ọ̀tún lójoojúmọ́, kí ògo ẹwà kó túbọ̀ di rírí nínú ayé wa nígbà gbogbo, pàápàá jùlọ láti mọ kọ́lé, láti mọ gbénu rẹ̀, láti mọ gbẹgbẹjà, láti mọ jẹnu rẹ̀ yẹ, láti mọ jèrè nínú gbogbo tí ń ṣiṣẹ́ oúnjẹ ọjọ́ wa àti àwọn oníwà gbogbo pátá, àyè láti mọ fẹ́ aya, láti mọ lọ́kọ, láti mọ lọ́mọ bí, láti mọ rí wọn, láti mọ tọ́jú wọn bó dàbò sí yẹ, àyè láti mọ jèrè gbogbo wọn pátá. Olúwa, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé tí gbogbo apá tó fi àwọn ọmọ pọ̀ sí lórí rere ni láyé àwọn òde tí kò tí gbogbo agbá tó ní tó pé àṣẹ ọ̀rọ̀ rẹ ní aṣọ bó ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ títí láwọn ọmọ ìyá mọ̀ gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró. Gẹ́gẹ́ bí àṣẹ rẹ ti jáde pé dìde tan ìmọ́lẹ̀, torí pé ìmọ́lẹ̀ lógo ló wá ti borí ayé rẹ. Ọ̀yá, àní ọ̀rọ̀ yìí ó fìdí múlẹ̀ ní ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni ò sì lè yí padà, ẹnikẹ́ni ò lè bàjẹ́, ẹnikẹ́ni ò lè yí dànù, nítorí pé Ọlọ́run tó rà jùlọ. Gẹ́gẹ́ bí àṣẹ rẹ pé ẹ̀yà kọ́lé, máa gbénu rẹ̀, gbé ọgbàjà, máa jẹ nínú rẹ̀, àní gbé ọgbàjà, máa jẹ nínú èso rẹ̀, àní ẹ̀yà máa fẹ́ aya, máa lọ́kọ, àní máa bímọ, àní máa ká ọmọ rẹ̀ ká ọmọ rí wọn wò, kó sì máa fi wọn fẹ́ aya, kó sì máa fi wọn fọ́kọ, àní kí wọn náà máa bí sí ní ọkùnrin àti ní obìnrin, kó sì máa pọ̀ lórí, kó sì máa pọ̀ sí ní obìnrin, kẹ́ mọ́ sì dínkù ni. Ọ̀yá, àní ó fìdí rẹ̀ múlẹ̀ ní ayé wa. Ẹnikẹ́ni ò sì ní bá májẹ̀mú yẹn jẹ́, ẹni ló bọ̀ ọ̀rọ̀ rẹ̀ jẹ́, ayé wa bẹ̀ sí fọ́ togotogo. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mẹ́ni kankan wa lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo jẹ́ kankan wa ní láti lè jàjàyè dé ìjọba ọ̀run, ó yọ̀ǹda ìfapá wáta nígbà tí gbogbo sì jẹ́ tọ́lọ́run alààyè títí ayé àwọn sì mìíràn sì mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún alókè.
Àmín, àmín.